Kò wá tán bí, Àfi kéèyàn máa ní sùúrù. We should all just, I mean, calm down. Ọ̀rọ̀ politics máa lọ, election máa ó máa, bó bá ti dé náà, ó máa lọ. Ẹ̀yin ló máa kù. Kò wá tán bí báyìí nísìn. Everybody náà, ara wọn ti balẹ̀ báyìí. N tó ṣe wá ń dùn mí òun ni pé títí tọ̀rọ̀ ti wòlíì Tibetan, nígbà tí wọ́n ń sọ̀rọ̀ yẹn gbà yẹn, bí àwọn èèyàn ń try láti sọ fún bàbá pé, "Ah, distance yourself from all these things, distance yourself." He's saying that wọ́n ti jẹ senator, wọ́n ti jẹ kinní kan, kí ló tún wá ń wá kinní kan, something something, he cannot enter. Ah, now nísìn àwọn èèyàn wá ti ń wọ́n ti ń ṣe yẹ̀yẹ́, wọ́n ti ń sọ wípé kò wá tán nídìí ẹ̀bí, kò wá ṣe kinní kan. Àwọn èèyàn ń sọ different different things. Tẹ̀rọ àríkẹ́sì ẹ̀wà ń bẹ̀, ẹ̀wà á lọ wo fọ́nrán o, á gbọ́ nǹkan táwọn èèyàn sọ. Ó ní woman of God kan tó sọ̀rọ̀, in fact, ó yànnàná ti tọ̀rọ̀ bàbá Tibetan yẹn dáadáa. Mẹ́wòó láká, àwọn náà sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ lórí ti ẹ̀rọ àríkẹ́ àtàwọn ọ̀rọ̀ míì náà lórí ọ̀rọ̀ Ọ̀ṣun election náà ni. Bàbá Kọ́lá Olóòtú náà wá fọbalẹ̀, wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan. Gbogbo ẹ̀ náà lágbọ̀nù fọ́nrán yìí. Bó bá ṣe wọn fọ́nrán yìí, ẹ má gbàgbé láti máa share opinion yín nítorí it's very important. Everything, because we are here to give you updates. Gbogbo nǹkan tó máa ń ṣẹlẹ̀ lórí ayélujára lágbègbè wa, òun làwa wà fún, làwa máa gbé sétí gbọ́ yín. Ẹ ntẹ́ ẹ lè ṣe fáwa ni wípé kẹ́ ẹ bá wa fẹ́ràn fídíò wa, kẹ́ ẹ bá wa jù sí ìgboro ayé. Ẹ gbádùn mi, kẹ́ ẹ fẹ́ràn rẹ̀. Ẹ bá wa subscribe, ẹ bá ti subscribe, because, I mean, ìdùnnú ni fún àárọ̀ Ọ̀ṣun, because wọn ò jẹ́ kí ìmọ̀ wọn ò jọ. Ẹja fi báwọn ẹ̀ka sọ báwọn, ìmọ̀ wọn ò jọ, because tá a bá dá wọn dá ní, àwọn ò fẹ́ jẹ́ k'Adeleke wọlé rárá. APC náà sábà jẹ́ kó máa wọlé lọ, but nǹkan táwọn aráàlú fẹ́ òun gangan. Mo ṣe ń gbọ́n táwọn kan sọ wípé èyí tí APC gan ní vote APC ní gan pé wọ́n tún hard mọ́ ni. Báwo ni? Allegedly ní omi ò mọ́ o, àwọn kan sọ bẹ́ẹ̀ ni o. Ẹ já ọkọ bẹ̀rẹ̀ láti ọ̀rọ̀ tí wòlíì Tibetan, já gbọ́ nǹkan tí woman of God kan sọ, ká tó wá gbọ́rọ̀ tí Mẹ́wòlákà sọ àti ọ̀rọ̀ bàbá Kọ́lá Olóòtú. Ẹ wo, ẹ mọ́ tí ì lọ bí kankan nítorí ọ̀rọ̀ pọ̀ tá a sọ, ó tó bí one hour plus. Mo ń bọ̀ jàre, mi ò tí ì dé.
Ti wà ní Ọ̀ṣun torí wọ́n máa fight tọ̀sùn, wọ́n máa lé Adeleke.
Kò ní padà wá.
Wọ́n ní wọ́n máa lé sẹ́ẹ̀. Ẹ̀wọ̀n kò lè kàn máa jó káàkiri bí eléyìí náà. Kí ni Adeleke study?
Mo ṣe fídíò kan sometimes ago nípa àwọn daddy wa tí mo fi síbí báyìí. So mi ò morúkọ wọn pé, ẹ má bínú, mi ò ní fẹ́ ṣe orúkọ àwọn èèyàn pé, bóyá Tibetan or Tibetan. So mi ò fẹ́ ṣe orúkọ àwọn èèyàn pé, so that's why I won't be calling his name. So daddy, nínú gbogbo nǹkan tẹ́ sọ, nǹkan tó jẹ́ kí n jáde sọ̀rọ̀ báyìí, ẹni èèyàn ò lè máa jó kiri bẹ́yìn. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé tí màá yẹn ò bá wọlé, ìjó tó ń jó yẹn ló máa jẹ́ kó dùn èmi? Mo rò pé ordinarily kò sẹ́ni tó wà lórílẹ̀‐èdè tí ò mọ̀ pé fine, ó lè padà jó sáwọn orin kọ̀ọ̀kan kọ̀ọ̀kan míì o, but ta ni ò mọ̀ pé máa yí pé worshipper ni? Ta ni ò mọ̀ pé and out of the abundance of the heart the mouth speaketh? Tó bá jẹ́ pé ó fi ń díbọ́n ni ẹ̀tọ́ rẹ́dọ̀ mi máa ní pé ta ni worshipper, ta ni kinní kan, ẹ fi bẹ́ẹ̀ lẹ̀. Tí ò bá dé sàlẹ̀ ẹnu ẹ̀, ó yẹ kó ti sú. Mo sì mọ̀ pé ó ti ń jó, kì í ṣègbà tó di governor. Tó bá ti ẹ̀jẹ̀ gbà tó di governor ló bẹ̀rẹ̀, èèyàn sì jó náà lọ́dún 4 kò rẹ̀. Ẹ̀rọ ti sin àwọn àti first lady, tí first lady fẹ́ shut wọn up nígbà tó fẹ́ sọ̀rọ̀, kí ló sọ? Wọ́n ní ṣáwọn ò ní observe protocol ni. To him, worshiping God comes first, and we all can see. And daddy, gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, I feel you should be able to discern that. Tó bá tiẹ̀ jẹ́ pé any soft spot fún a part, I mean, a particular political party, as a servant of God, ó yẹ kẹ́ ẹ lè discern pé ọkùnrin fẹ́ràn kan máa yin Ọlọ́run, yóò sì jíjó yẹn ni wọ́n fi gbogbo ara jó, wọ́n á jó, wọ́n á jó. Wọ́n ní ṣé yẹn lè máa jó kábẹ́? Ọlọ́run tí wọ́n jó fún, ó ti dáhùn báyìí. Kí la wá fẹ́ ṣe, daddy? Gbogbo àwọn pásítọ̀ tó máa ń jáde tí wọ́n máa sọ àsọtẹ́lẹ̀, so is football, politics, kò yé mi o. Bóyá Ọlọ́run tí gbogbo wa ń sìn, bóyá ó yàtọ̀ síra. Anyway, ó tiẹ̀ máa ń yàtọ̀ síra náà, but èmi ò wá mọ Ọlọ́run tó so wà so less busy for somebody that claims to be serving the same Jehovah, the God of the Holy Bible. Ṣé Ọlọ́run yẹn wá less busy débi pé Ọlọ́run yẹn wá sọ pé ẹ̀hẹ́, nǹkan tó kàn báyìí o, Arsenal láwọlé o, àwọn ọmọ tó wà nínú gbóngbà tó kó wọn lọ níjọ́sí, Ọlọ́run yẹn ò rántí sọ pé ó yẹ sọ pé date báyìí ni wọ́n á jáde? Ṣùgbọ́n Ọlọ́run yẹn lá sọ pé Arsenal ní 2, Man U á ní 1.
Ńgbà tó tọ́lọ́run bá dẹ̀ fẹ́ wá prove fún yín pé kó lè jẹ́ káwọn èèyàn mọ̀ pé òun kọ́ lẹ̀ ẹ̀ sọ̀rọ̀ òun o, you are not representing him, yóò wá gbé Man U lérí Arsenal. Òun ló tún délẹ̀ ìbáyìí. Ṣé ẹ máa tún padà wá tẹ́ ẹ wá sọ fún wa pé Ọlọ́run sọ pé ṣáà máa gbàgbọ́? Ẹ ṣe kọ́ ẹ̀kọ́ lára Paul nígbà tó sọ eléyìí, tó ní eléyìí ni mo sọ bí ènìyàn. Ó ní, "I said this as a man," as ó lóun sọ eléyìí gẹ́gẹ́ bí ènìyàn. Ẹ̀yin náà ṣe jáde pé ókè o, lójú mi o, lójú mi, ẹ má sọ nǹkan tí ò bá jẹ́ tọlọ́run, ẹ má sọ mọ́ Ọlọ́run lọ́rùn, because henceforth kò sí tẹ́ ẹ máa sọ tó máa hold water, because the way you will even put it, the other case yẹn náà, irú nǹkan báyìí ni. The way tẹ́ fi máa put ẹ̀, bàbá, ẹ máa put ẹ̀ bí pẹ́yìn àtọ́lọ́run jókòó, bí pẹ́yìn gan lẹ́ sọ fọ́lọ́run pé, "No, no, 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 daddy, ẹ kọ́kọ́ gbé yẹn sẹ́gbẹ̀ẹ́. Ọlọ́run, ẹ gbé yẹn sẹ́gbẹ̀ẹ́. Ọlọ́run, ẹ jẹ́ ká kọ́kọ́ sọ̀rọ̀ Ọ̀ṣun State náà," bí pẹ́yìn lẹ́ sọ nǹkan tó kàn fọlọ́run. Àwọn máa lé dànù ní, wọ́n máa ṣe kíní kan ní, wọ́n máa ṣe kíní kan ní. I don't know, I don't know. Ẹnikẹ́ni tí a bá ti fi orúkọ Kristi pè, ó gbúdọ̀ máa ṣọ́ nǹkan tó bá ń ṣe ṣe. I'm telling you. So even if you have soft spot for a particular party, the fact pé ọ̀pọ̀ èèyàn ló wà lábẹ́ yín, gbogbo àwọn iṣẹ́ kìkì party kan ni gbogbo ẹni tó wà lábẹ́ yín lọ ni. Tó bá ti jẹ́ pé politician ni yín, pẹ̀lú ìwọ̀nba èèyàn tó wà ní community mi níbí yìí, I will never come out kí n sọ pé party báyìí fẹ̀ẹ̀kan tẹ́lẹ̀. Mi ò ń ṣe politics, mi ò like politics, but I won't even come out and ẹni tó bá ti ṣe nǹkan dáadáa ni mi ò tiẹ̀. Ó dà pé Nàìjíríà gan ti gbọ́n kọjá ọ̀rọ̀ political party. Bẹ́ẹ̀ èèyàn kan bá da níbì kan, àdìbò fẹ́ ní nítorí orúkọ ẹ̀, ká gbé ti party sẹ́gbẹ̀ẹ́. So ẹni tá bá ti tó bá ti fi orúkọ tó mọ̀ pé à ń fi orúkọ Kristi pè é, a pè é mọ́ iṣẹ́ Ọlọ́run. Anything téèyàn bá fẹ́ ṣe, wàá gbé nǹkan yẹn yẹ̀ wò. Yín tí mo fẹ́ ṣe, ó lè jẹ́ nǹkan tó dùn mọ́ mi, tó múnú mi dùn, àmọ́ ṣó pé ìgbàgbọ́? Ṣé ó benefit ìgbàgbọ́? Òun náà ní same thing. Kí n pápọ̀ mọ́ra, kí post yẹn má kókó má ṣe yẹ́lẹyẹ̀lẹ. Ẹ my dear sister Tabita fẹ́ràn mi, anything we put on social media space will be addressed on the social media space. Tó bá ti jẹ́ pé bí láti mọ́ra, tí ì ṣe pé bóyá àmọ́ra ní kọ̀ọ̀rọ̀ kan, so tá a bá ti rí níbi ìbí, nítorí ẹ̀yin tẹ́ máa sọ pé, "Why didn't you send it to their DM?" No, ohun tí mo rí ìbí ni mo ti rí, kì í ṣe DM mi. So I saw a video where she came out and said, àjọ Ọlábẹ̀st Àrólé, wòlíì Àrólé, and àwọn méjèèjì yẹn, mi ò mọ̀ wọ́n ju pé mo mọ̀ pé Ọlábẹ̀st ń kọrin ẹ̀mí, wòlíì Àrólé, mo mọ̀ pé ìránṣẹ́ Ọlọ́run ni. Ẹ̀ka jọ kìnnì kan. You know, when I heard it, I was scared. I was scared. I was like, "God." Ọmọ mi ní, "Mummy, come off it, content ni." Mo ní, "Why tó fi máa jẹ́ content?" Later mo rò pé mo wá ń gbọ́ tí ẹnìkan sọ pé ṣe náà advertise movie, ṣe náà ṣe bóyá. I don't understand, because ó wà expensive. Ẹ bá ti bẹ Ọlọ́run fún concept tí ò ṣerú concept tó. Look at the way she acted it. Ńgbà tẹ bá dẹ̀ ti sọ lọ bẹ́yẹn, ẹni tó gbọ́ lọ pé ẹ kó wọ́n kó wọ́ àjọ jẹ níjọ́ tẹ fẹ́ sọ pé content ní, tẹ́ni ò bá ní data nǹkan, tí ò ní data nǹkan. So ẹnikẹ́ni tí a bá ti ń fi orúkọ Kristi pè, àkọ́kọ́ gbé kinní yẹn wò báyìí. Tó bá pè mí, ah, it's fun. Èmi gan bí ẹnìkan would have loved to, tẹ́mi gan bá act irú ẹ̀, omi èrò parẹ́ tó máa act ẹ̀ dáadáa tó mi. Kémi gan jáde báyìí kí n sọ pé, àwọn wẹ̀yà àti Yétúndé ààrẹ ẹ̀ka jọ ẹ̀dẹ̀ kó wọ́ àjọ jẹ, kí n bẹ̀rẹ̀ sí pé orúkọ, you understand, evangelist Ṣẹ̀tọ́ Akínwándé, ibo lẹ kó wọ́ àjọ lọ. Kémi náà jáde kí n act. I could have acted even better, but then ṣé ó pọ́n ìgbàgbọ́ lé? Paul Apostoli ní ohun gbogbo tí ó dára kọ́ ló lérè, kò lérè. So gbogbo ẹ̀yin tẹ́ máa fẹ́ jáde, tẹ́ máa fẹ́ sọ pé Ọlọ́run sọ pé lọ́rọ̀ Arsenal àti kìnnì kan, tó bá jẹ́ Ọlọ́run tàjọ́ ń sìn, Ọlọ́run Bíbélì yìí, there are other salient matters o. Tó bá dẹ̀ pé lóòótọ́ lẹ́jọ́ ń jókòó sí table bọ́ Ọlọ́run pé bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn, ẹ bá wa gbé case míì síwájú wọn o. Ẹ bá wa gbé case gbà lọ́kàn àwọn èèyàn, gbogbo ayé tó dòbírí polo yìí, ẹ bá wa gbé síwájú wọn. Tó fi wájú ọ̀rọ̀ party, Ọlọ́run yóò mọ̀ kọ result SDP àti UPN jáde. Abba abba. So wọ́n bá ti fi orúkọ Kristi pè wá, ẹ jẹ́ ká máa, we are not perfect, we are working towards perfection, working towards perfection. So ọba fúnra wa a ti máa bẹ̀rẹ̀ sí check ara wa. Kì í ṣe pé wà jáde pé, "Don't judge me." Ìwọ ṣe ti kọ́kọ́ kọ́kọ́ judge ara ẹ. Ṣé Peter ló sọ àbí Paul? Was it Peter or Paul? Mi ò rántí. Ó lóun gan ti kọ́kọ́ judge ara òun. We can do that, we can do that. The Lord will bless us in Jesus' name. So bàbá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, tó bá ti ṣe yín kẹ́ dá sí nǹkan kan, ẹ má fi lọ́rùn Ọlọ́run àfi tí kì í bá ṣe pé, I don't know, it is well. We are all blessed in Jesus' name.
Nǹkan tẹ́mi kan máa sọ lórí ọ̀rọ̀ yìí ni pé kì í ṣe gbogbo nǹkan lẹ́ẹ̀mọ́ ni wípé Ọlọ́run sọ wípé Ọlọ́run ṣe kinní kan. Yeah, we know that God ministered, I mean, a máa ń rí ìmísí lórí àwọn ọ̀rọ̀ kan, but then ṣe rí, tó bá ti ń jọ̀rọ̀ politics, it's better you just distance yourself from it for real, because nísìnyí tẹ́ bá wo abẹ́ abala àríwísí kan tí mo ti rí fọ́nrán wọn, wọ́n ní, "Ah, this man prediction pastor, ó kàn predict ni, ó kàn nǹkan téèyàn kan lè ṣe náà ni, ó ń ta tẹ́tẹ́ ni, ó ń ṣe kinní kan." And I mean, ẹ wo ọ̀rọ̀ yẹn, ó lágbára. And Ẹ mọ̀ pé ó ń tàbùkù ẹ̀sìn ni, and people will not take you serious anymore. And with the look of things, pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ sọ́sùn, hatred làwọn èèyàn máa rí sí. Ẹ wo màmá yẹn kan ti sọ ohun tó pọ̀ nú ọ̀rọ̀ ọ̀hún jàre. Mo rò pé ẹ ti ń fẹ́ràn fídíò mi o. Ẹ ti subscribe, ẹ bá ti subscribe, ẹ bá wa jù sí ìgboro ayé. Ok, so ẹ jẹ́ á kọ́kọ́ gbọ́rọ̀ tí ìyá Mẹ́wòláká, màmá Mẹ́wòláká tó ń sọ náà, látọwọ́ ẹ̀ṣẹ̀ wàá gbọ́ ọ̀rọ̀ kan tí Àbákọ́lá Olóòtú sọ lórí ọ̀rọ̀ yìí. Ẹ wo, ẹ má jà tí ì lọ ibì kankan jàre, mò ń bọ̀, mi ò tí ì dé.
Oríire náà á bá wa kalẹ̀, a ní padà di òpònú, a ní padà di alátẹnujẹ. Ọlọ́run ò ní pa wádà sáìdá, Ọlọ́run ò ní ṣe wá lẹ́ni tó máa máa gba búrẹ́dì àti ráìsì láti fi ta ọjọ́ ọ̀la àwọn ọmọ wọn. Ìmọ́lẹ̀ dé. Bí ọmọ ọkọ ṣe ń ṣe láṣẹṣe, kí gbogbo South West máa gbọ́, Ọ̀ṣun yàtọ̀. Ọ̀ṣun ní mind tiwọn. Ìwọ náà ti ọmọ ṣé o ti rí baby mi ń da yín lò pé bẹ́ẹ̀ ni alájà sọ, Ọ̀ṣun yàtọ̀. A ní mind tiwa, à ń ṣòpònú, a kọjá ẹni téèyàn kan lè máa dára bàrà pé a kọjá ẹni tó ń fi búrẹ́dì àti ìrẹsì gba ọjọ́ ọ̀la àwọn ọmọ rẹ̀ lọ. Àríkẹ́ ìmọ̀lẹ̀, Àríkẹ́ làwọn yẹ́lò jàre. Àríkẹ́, please, Àríkẹ́ Alájọ 2020, your PR, I'm telling you in the presence of everybody, your PR is not enough. People are getting duped. Mo tún lọ, ṣé wòlíì àròlé tàbí wòlíì àgbà ló sọ̀rọ̀ nípa wípé wọ́n lu àwọn kan ní jìbìtì àjọ níbi tó wà? In fact, if you are saying wípé integrity mi wà, ẹ àwa wà secured, I need láti pariwo, you are being wicked to the masses. Jẹ́ káwọn àwọn èèyàn mọ̀ wípé Àríkẹ́ Alájọ 2020 wà tí ò ní gbowó wọn lọ. Jẹ́ kí àwọn èèyàn mọ̀ how organized that you have license, that you are registered. Jẹ́ kí àwọn èèyàn mọ̀ oye ọdún tó ti wà lórí ìkànnì yìí, tí ẹ dẹ̀ empower àwọn èèyàn, tí ẹ ràn wọ́n lọ́wọ́ tí wọ́n ń ṣoríire. We are jẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé they are contribute as much as 50 million, tí àwọn èèyàn dẹ̀ ń gbowó wọn lẹ́sẹ̀kẹsẹ̀. Àríkẹ́ Alájọ, mi ò ṣeré, Ọlọ́run, mi ò ṣeré. Mo ṣe orí pé mo digress kúrò nínú ọ̀rọ̀ mi, mi ò ṣeré. Please, this PR, let it jẹ́ káwọn èèyàn mọ̀. Ìyá ẹ̀rọ Àríkẹ́, ẹ̀rọ Àríkẹ́ súnmọ́ mi níbí. Àríkẹ́ Alájọ 2020 yàtọ̀ o, mi ì sọ ẹ̀rọ Àríkẹ́ o, agbọ́mọlà ní Àríkẹ́ Alájọ 2020 o. Gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀ o o o o o, kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀ o o o o o. Ẹnìkan ní illiterate ló ń da màmá láàmú, kì í ṣe illiteracy. I refuse to believe wípé illiteracy ló ń ja ìyá rẹ̀. Màmá kan dáadáa ló kọrin, ó ní mo ti kọ́gbọ́n orí mi, bẹ́mi náà ò kàwé o, mo ti kọ́gbọ́n orí mi, bẹ́mi náà ò kàwé. Ìwé yàtọ̀, ọgbọ́n orí mà ló jẹ́ bàbá. Ìwé yàtọ̀, ọgbọ́n orí mà ló jẹ́ bàbá o. Mo ti kọ́gbọ́n orí mi, bẹ́mi náà ò kàwé. Bí èèyàn ò bá kàwé, á ka ọpọlọ. Bí èèyàn ò bá kàwé, á ka làákàyè. Ìyá rẹ̀ Àríkẹ́, ká ní pé bí emotion ṣe gbé mi lánàá ni, mo ní máa wá láàárọ̀ ẹ̀, máa wá máa dá ìpè yín padà. Mo ní máa wá láàárọ̀ ẹ̀, máa ní ṣọ̀pọ̀nà láàpá yín, máa ní lùkùlùkù lá gbé yín lọ. Ṣùgbọ́n tọ́lọ́run bá ti gbèjà ẹni jà, ọmọ ọba ò tún gbọ́dọ̀ máa jagun bí ẹrú. Mo kàn ní àwọn ọ̀rọ̀ kan tí mo fẹ́ sọ fún yín. Ṣe rí lọ́jọ́ mi, màmá ẹ̀rọ Àríkẹ́, tí wọ́n bá rán ni níṣẹ́ ẹrú, èèyàn máa ń fi ti ọmọ jẹ ni. Kò sí olóṣèlú tí ì fẹ́ rán yàn níṣẹ́ ẹrú. Kò sí olóṣèlú náà, mo tún repeat. Wọ́n á máa sọ̀rọ̀ fún ẹ lọ́nà tó jẹ́ wípé ìrúnú ẹ̀ á fi máa ru sókè. Ìwọ ni wàá wò wípé ọmọ ọba ni ọ́, ò gbọ́dọ̀ jagun bí ẹrú. Ṣe é rántí lọ́jọ́ kìíní àná, nígbà tí àwọn APC yìí gbé yín sẹ́wọ̀n ní ìlú Iléṣà, tí wọ́n tì yín mọ́lé Iléṣà prison lẹ́wà? Àwọn Adeleke tẹ̀ ń bú yìí, Dúpẹ́ tẹ̀ ń bú yìí, àwọn ni wọ́n make sure wípé wọ́n gbà yín jáde. Àwọn ni wọ́n jẹ́ ráre nínú ẹ̀wọ̀n, àwọn ni wọ́n jẹ́ ṣòfò ẹ̀mí sínú ẹ̀wọ̀n. Adeleke lè dá sáwà kó má dá sẹ́yìn. Bí mo ṣe wà yìí báyìí, ó láwọn tí mo dá sí, ó dẹ̀ láwọn tó máa sọ wípé mi ò dá sáwọn. Ìlú gángan nílé ayé. Ṣùgbọ́n òṣèlú lẹ ṣe débi wípé ẹ wá lọ dín àkàrà gómìnà wa Adémọ́lá Adélékè. Wèrè níyìn mà. Ẹ pé olópò, ẹ dín àkàrà, ẹ fẹ̀kọ́ tì í, ẹ wá ní àkàrà rẹ̀ lẹ́ ń jẹ. Ó pọ̀ jù, ìyá ẹ̀rọ Àríkẹ́, ó pọ̀ jù. Kí ló fún yín? Ẹ ti gbàgbé wípé ìpínlẹ̀ Ọ̀ṣun yìí ni ẹ ní Òṣogbo yìí ni ẹ ti ń ta ẹ̀rọ Àríkẹ́. Àbẹ́rọ̀ kan lẹ pé ẹni ẹ̀rọ ni bára ròyìn bí nǹkan ṣe ẹni kan fi para. Ẹ wá sọ ẹ̀rọ dí èpè nítorí ráìsì kóńgò 2. Ha ha, ẹ mú oúnjẹ dání, Ẹ ń pín fún àwọn èèyàn, ẹ dẹ̀ fi èpè tí ẹ mú oúnjẹ dání, ẹ ń gbé wọn rẹ́ tọmọtọmọ. Mo ní ìbéèrè, ṣé Oyètọ́lá tó gbé rẹsì fún yín ló ní ká ẹ fi àṣẹ ba ẹnu tẹ́ ẹ dẹ̀ pera yín lábíyámọ́ lẹ́ni ló ní ká ẹ máa ṣépè fún gbogbo àwọn tí wọ́n bá ti gba ìrẹsì tọmọtọmọ? Dandan náà fi ń dìbò ni. Ṣèbí olóṣèlú làwọn fẹ́ sin ará ìlú ni. Tí ará ìlú bá sọ wípé àfẹ́ ọ mọ́sìn wọ́n mọ́sìn wá, èwo ni tèpè mẹ́? Èwo ni tèpè mẹ́? Adémọ́lá gómìnà wa wá di ẹlẹ́ẹ̀kẹ́ díìdì lẹ́nu yín, ẹni ẹlẹ́ẹ̀kẹ́ díìdì, ẹlẹ́ẹ̀kẹ́ bàmbàm. Wọn bá bí yín sírú ilé Adélékè, wọn bá bí yín sí agbo ilé Adélékè, ẹ̀kẹ́ tí yín ìbá ṣe dììdì bí ẹsẹ̀ Adémọ́lá, ayé yín ìbá má bàjẹ́ báyìí. Ẹ̀rí rádaràda, ẹ̀rí ṣíọṣíọ, ẹ̀rí rédèrèdè, ẹ̀rí jàtìjàtì. Ẹ̀rí rándanrandan. Wọn gbọ́dọ̀ pè yàn ní, wọn gbọ́dọ̀ pẹ̀lú yín níyẹ èèyàn kéèyàn dùnú ojúlójú kóòkì, ẹsẹ̀ yín bí orógùn. Ẹ wá ń ké tọ́. Ok, ìgbà tó ti wá wọlé báyìí, torí nǹkan tẹ́ ẹ ṣe, ẹ ṣe bí ẹni wípé wọ́n ti fi èsì ìbò hàn yín. Ẹ ṣe bí ẹni pé wọ́n ti mú rìsọ́ọ̀tì hàn yín. Ẹ ṣe bí ẹni wípé wọ́n ti ṣọ́ fún yín wípé à ń bọ̀ ló máa wọlé. Ẹ ṣe bí ẹni wípé wọ́n ti sọ fún yín wípé ẹ má wọ́rì, a máa pa wọ́n tán ni. Mo tún wo fídíò yín kan, mo wò wípé àbí ìyá yìí ti rẹ́sì, àbọ̀n ti dìbò yìí tán ti kà á táwa ò tí ì rí ni. Mo tún wò wípé àbí wọ́n ti dìbò yín bì kan táwa ò tí ì rí result ni, àbí wọ́n ti fèsì ìbò hàn bàbá màmá yìí, sitting governor. Ẹ̀dẹ̀ ń gbére, ẹ wá ń gbé àwọn ará ìlú, àwọn customer yín tí wọ́n bá yín ra nǹkan tẹ́ ń tà. Kí lẹ̀ ń tà gan? Kí ló wà nínú ẹ̀rọ èbó rí lẹ́rọ ọbẹ̀ ẹ̀rọ rí bẹ́ẹ̀ fi pẹ́ńtọ̀ sí. Ẹ̀ ń gbé àwọn ọmọ ìlú tẹ́ ẹ gbé tó gbé yín tẹ́ ẹ ti ṣe business. Ìbáwa tá à ń jẹ́ tá a wà nínú ìgò tó ń jẹ́ jíìnì náà, ìbáwa la sọ wípé ẹ̀rọ àríkẹ́ yín ṣiṣẹ́. Èmi ò tí ì rọ́mọ tó ṣe gìrì tán fi bọ́ lójú tó jí báyìí. Èmi ò tí ì rẹ́ni tápá ẹ̀kan báyìí tán fi rọ báyìí tí eegun ẹ̀ tó. Èmi ò tí ì rẹ́ni tó tutù ń ṣe tó fi ẹ̀rọ yín para láì wọ sweater tó tutù ẹ̀ lọ. Èmi ò rí. Àníkàbá yín pé kébi mọ́ pa yín ká ẹ mọ́ tọrọ jẹ náà ni. Ẹ wá pera yín ní nǹkan jọyìn. Ẹ wá ní kí gbogbo aráàlú képe máa jà wọ́n tọmọtọmọ. Sáwọn tẹ́pẹ́ ìta ẹni képe máa jà tọmọtọmọ náà ni ó wàá fi owó ra nǹkan lọ́wọ́ yín. Ebi ni ó pa yín kú. Ebi ni ó pa yín kú. Ọ̀ṣun kọ̀ yín, Ọ̀ṣun kẹ̀yìn sí yín. Ọlọ́run ìmọ́lẹ̀ dojú ìjà kọ yín màmá. Àwa mú gbogbo èpè yín, a mú gbogbo èpè yín, ayé ribiribi, agbelu yín, agbé sórí àwọn ọmọ yín kó máa jẹ́ tiyín. Gbogbo ẹni gbóúnjẹ lọ́jọ́ yẹn, gbogbo ẹni tó gba nǹkan lọ́wọ́ yín lọ́jọ́ yẹn, àdàbí tí ìbá ti ṣe nínú owó ìlú tó tọ́ sí ará ìlú lẹ ti mú owó yẹn tẹ́ fi ra ìrẹsì kóńgò 2, tẹ́ ti mú owó tẹ́ pín. Àdàbí tó bá ti jẹ́ ní ogún ojú yín lẹ ti mú ní èpè yẹn òfin ní padà sórí yín tọmọtọmọ. Màmá, kí ló dé? Ṣe wárákàrà tẹ́ jẹ ẹ o? Tó bá ti jẹ́ pé bí wọ́n ṣe ń ṣe nìyẹn ẹ o, ẹ ti jàkàrà àwọn ọmọ yín fúnra yín. Màmá, kí ló dé? Ẹ pera yín lábíamọ, ẹ ń gbé àwọn abiyamọ ṣépè, ẹni wọn ní jèrè ọmọ tí wọ́n fi ìṣẹ́ fìyàtọ̀ nítorí àwọn olóṣèlú tó ń kó owó ará ìlú. Màmá, ẹ ti rí ìbínú Ọlọ́run. Kò sẹ́ni tó ní kẹ́ ẹ má any right láti ṣe politics. It is your right. Ìyá ìràríkẹ́, ẹni bá sọ wípé why are you putting mouth in politics, kò gbọ́n ni. You have every right, it's your civil right, but you have no right to place curses on anyone. No, it is not done. You have no right to intimidate anyone or to victimize anyone. No, you have no right. Kí ló dé? Kí la gbà lọ́wọ́ yín? Kí ni Ọ̀ṣun gbà lọ́wọ́ yín? Ẹ̀ ń gbé ìlú Ọ̀ṣun, ẹ̀ ń ṣe rere, ẹ̀ ń gbé ìlú Ọ̀ṣun, ẹ̀ ń jẹ, ẹ̀ ń mu. Wọn ò ní kẹ́ ẹ má rìn. Ohun tẹ́ ẹ bá ìmọ́lẹ̀, ohun tẹ́ ẹ bá Adeleke pò lásìkò election yìí, ṣé ẹ lè bá Oyètọ́lá tó ràn yín níṣẹ́? Ṣé ẹ lè bá ṣe kẹ́ ẹ má kú sẹ́wọ̀n? Ohun tẹ́ ẹ bá PDP àti Accord tẹ́ ẹ bá pò ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ṣé ẹ lè bá APC ṣe kọ́ má ti gbàgbé yín sẹ́wọ̀n? Èló náà gbé fún yín gan? Bí irú yín yìí, bọ́mọ yín bá tọmọ yín bá di ọba, irú yín yìí, bí ọmọ yín bá dé ipò ńlá kan, ẹni kan lọ bẹ́rí ọmọge wá fún yín, ẹ fẹ́ fi jẹun. Bí irú ọmọ yín tàbí irú yín yìí àbí ẹbí yín, àbúrò yín tó bá di ipò òṣèlú, tó bá di president, ẹni kan máa gbé wa wálé yín lẹ́yọ kọ̀ọ̀kan, àwa la fẹ́ fi jàmàlà. Mo wá sọ gbogbo ọmọ Ọ̀ṣun bí mo ṣe sọ nígbà tí APC náà rè, tí mo ní ọmọ Ọ̀ṣun tó bá dìbò fún Adeleke, ọ̀tá ìlọsíwájú, àbí tí mo ní ọmọ Ọ̀ṣun tó bá dìbò fún Oyètọ́lá àti APC, ọ̀tá ìlọsíwájú ni. Mo wá sọ Ìjẹ̀ṣà, ẹ̀yin Ìjẹ̀ṣà, ẹ rántí ikú oró tí wọ́n fi pa yín nítorí ìbò. Ẹ rántí àwọn ọmọ tó wà ní mọ́ṣúárì tí wọ́n yìnbọn pa nítorí wípé wọ́n fẹ́ kí Adeleke wọlé.
Òṣogbo, ẹ rántí ọmọ ọdún 14 tí wọ́n yìnbọn pa. Ẹ rántí èpè Àríkẹ́. Tẹ́ ẹ bá ti wá rántí, ẹnikẹ́ni tó bá ra ẹ̀rọ Àríkẹ́ kì í ṣe abiyamọ gidi. Ẹnikẹ́ni tó bá tún ra ẹ̀rọ Àríkẹ́ ní Ọ̀ṣun, ọ̀tá ìlú ni, kò dẹ̀ ní ìfẹ́ àwọn ọmọ ẹ̀, torí o ò lè gbé ọmọ mi ṣépè nítorí olóṣèlú. Kókó gbé long life and prosperity síta ni ò ní rà lọ́wọ́ ẹ̀. Orí ọ̀dà tí Adémọ́lá Adélékè ẹlẹ́ẹ̀kẹ́ díìdì tó ń bú, orí ọ̀dà rẹ̀ ni wọ́n ti ń ta ẹ̀rọ Àríkẹ́, ibẹ̀ ni wọ́n ti ń polówó ẹ̀. Wọn ò ní o má rìn, o tún bọ́ síta, olówó níbọn, olówó mọ release ni. Ẹ jọ̀ọ́, ẹ bá mi make sure wípé àwọn ọmọ ìyá yìí wọ́n dé ipò ńlá kan o. Ẹ make sure wípé ìrandíran ọmọ ìyá yìí ò dé wọn dípò kankan mú o. Ìyá ìyá ni kán máa mú wa wálé fún wa, kán máa mú wa wálé fóun kóun fẹ́ fi wá jàmàlà ni. Kí ló dé? Ẹ fàṣejù sí, ẹ fi yọjà. Èbí Oyètọ́lá lọ́mọ, èbí à ń bọ̀ níyàwó, èbí wọ́n níyà, ìyá dáadáa tó bí à ń bọ̀, ìyàwó dáadáa tí Oyètọ́lá ní kò ní ṣe òfò tẹ́ ẹ ṣe yìí, kò ní ṣòṣì tẹ́ ẹ ṣe. Mo ṣọ́ wípé Oyètọ́lá gán lóhùn ràn yín tó yìí. Wọ́n ní Professor Àmọ̀jọ́ ti fi gégùn. Bẹ́ẹ̀ ni, nítorí wípé ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé ẹni bá fi mí ré la ó fi ré. Ó ní ẹ sọ fún olódodo wípé adára fún, ẹ sọ fún ènìyàn ìkà wípé ègbé ni fún yàrá Àríkẹ́, ègbé ni fún yín. Ó ní gbogbo àwọn tí ó dìde sí mi ní a ó dálẹ́bi. Ìyá Àríkà, ẹ gba ìdálẹ́bi, ẹ gba ìbínú Ọlọ́run. Kí ló dé? Ẹ ní wá mọ́. Kí ló ṣẹlẹ̀? Ẹ wá gbébọn, ẹ wá gbébọn, ẹ bẹ̀rẹ̀ sí ní yìnbọn. Ẹni tẹ́ máa fìbọn fọ́ lẹ́sẹ̀. Àwọn fídíò kan, ẹ̀dẹ̀ gbé ẹni ẹlẹ́ni ẹ jù sínú búùtù, ẹ gbé lọ. Kí ló dé? Ìmọ́lẹ̀ òní sọ̀rọ̀, ìmọ́lẹ̀ òní kó má ṣe tiẹ̀. Wọ́n torí ipò ẹ báyé jẹ́, ẹ tún ṣépè, ẹ lọ gbẹ́bọ. Kí ló dé? Kí ni Adémọ́lá Adélékè gbà lọ́wọ́ yín? Kí ló ní kẹ́ ẹ má ṣe? Kò ṣebi sí yín, kò wí chance anybody, kò arrest anybody, kò sọ wípé kẹ́ ẹ má rìn. Ẹ ó dín àkàrà f'Adélékè. Bẹ́ẹ̀ ni, #ẹ̀rọ Àríkẹ́ now, it has become èpè Àríkẹ́. Ṣé ẹ̀rọ tó ti ṣépè sí lẹ́yìn? Ó dáa, Adéyẹ Adédọ̀yìn, ó dáa, ó dáa, mo ti gbọ́, mo ti sọ̀rọ̀ ṣẹ́kù. Mo kàn ní kí n tún wá sọ fẹ́yìn APC ni bó lọ́jà. Arẹ́gbẹ́ṣọlá has no weight. Arẹ́gbẹ́ṣọlá has no weight. Is irrelevant politically. Ẹ wá mú, mo kàn fẹ́ kẹ́ ẹ bá mi ṣe maths kan. Ìbò Arẹ́gbẹ́ yẹn, ẹ bá mi rò pọ̀ mọ́ ìbò APC. Ìbò tí Arẹ́gbẹ́ rí fún Ìwàlóye, ẹ wá rí, ẹ rò pọ̀ mọ́ ìbò APC. Tí ẹ bá rò pọ̀, ṣé kò ní borí ìmọ́lẹ̀? Ṣé kò ní wọlé? APC bá wọlé. Ẹ ti gbàgbé ẹni ìbò mélòó lèèyàn kan ní. Ẹni is irrelevant politically. Ẹ ti gbàgbé wípé àwọn kan ò ní wọlé, ṣùgbọ́n the fact that you are no longer in your party, wọ́n ti di adẹ́tẹ̀ tí ó lè fún wàrà, ṣùgbọ́n tí wọ́n á da wàrà wà. Ọjọ́ tẹ̀ ti fi ti Arẹ́gbẹ́ ṣe ní tiyín ti bàjẹ́ lọ́sùn. Arẹ́gbẹ́ ò ní wọlé, kò tiẹ̀ lóun fẹ́ wọlé. Ṣèbó ti ṣe gómìnà, ṣèbó ti ṣọdún 8, kò lóun fẹ́ wọlé. Ó dẹ̀ ti ṣe mínísítà, tí ó bá ṣe senator, tí ó bá tún ṣe president ló kù. Ṣùgbọ́n ẹ̀yin lẹ̀ ní wọlé. Ṣọ́tán paperweight l'Arẹ́gbẹ́, kíníkan kìnìkan, ṣọ́tán ṣọ́tán lóye ó tí ò fò lọ́mí. Bàbá aṣíwájú ti di president, kò ní di Ọlọ́run. Lẹ́yìn president, kí ló tún kù? Kó wọlé, kó jókòó, kó máa jẹun, kó máa mumi. Ẹ̀yin ni tiyín máa padà bàjẹ́ lórí ọ̀rọ̀ òṣèlú, because people are rising up against you. Ìwà federal might, ìwà àwàláwà lóye, ìwà kò sí nǹkan tẹ́ ẹ máa ṣe, ìwà kẹ́ ẹ wí chọ́ǹtì, kẹ́ ẹ máa competition ẹ jẹ́ kiri kan ẹ kí lẹ sọ lọ́jọ́ yẹn ẹ IGP arrest mẹ́wàá láká bọ̀dá Adéwọ́ Sunday Adéwálé Adéníran, òpònú àgbàlagbà ọ̀dẹ̀ dẹdẹrin ẹ kú níṣẹ́. Àtijọ́ tẹ̀ tí ń wọnú ọ́fíìsì kárí Àbújá, káàkiri Àbújá, kan bá yín wá nǹkan kan tẹ́ ẹ máa jẹ ẹ̀ tí rèé èèyàn dá yín lóhùn. Àti wèrè, kí lorúkọ Lady Bọ́lá tó lóun lecture ní Lagos State University yẹn, kí lorúkọ ń jẹ́? Kí ló ń jẹ́? Ẹ competition, ẹni bá ti sọ̀rọ̀, bá ti sọ̀rọ̀, ẹ̀yin lẹ̀ ní jẹ́ èèyàn láyé, ẹ̀yin lẹ̀ ní jẹ́ èèyàn láyé. Ẹni bá ti ń kanta yín báyìí, ẹni bá ti lè bá yín sòótọ́ ọ̀rọ̀, ẹni bá ti láti ọjọ́ tí òṣèlú ti dé ayé ni opposition ti máa wà. Láti ìjọ́ tó ti ń ṣòṣèlú nílẹ̀ yìí, opposition máa wà. Irọ́, ẹni opposition báyìí, bí kí tiẹ̀ bàjẹ́, bí kò ní bukú ba, bí kò fòlulẹ̀, kó ṣọ́kú, kẹ́ ẹ bá wá kó òjijì ni n tẹ́ bá kiri nìyẹn. Ó fẹ́ máa lọ. Ó ṣe ìyá mi, ó ṣe ẹ tètè dé lọ́la. Ó dà bí kò bólulẹ̀ kó kú ni. Ẹ wá bẹ̀rẹ̀ bẹ́ẹ̀, fọlọ́pàá wá wọn, ẹ máa robiro wọn bẹ́ẹ̀, fọlọ́pàá wá wọn, ẹ máa wá kó bá fún wọn. Aṣíwájú ti di president.
Mo gbọ́ ọ̀rọ̀ tí VDM sọ, ó ní ìyá jẹ sọ́nà bàbí ìsinsìnyí lára, kó parọ́, because mo tún ní kí n wá fi àsìkò yìí sọ fún yín wípé the ará ìlú, wọ́n ń bínú, wọ́n kórìíra yín. Ará ìlú, you are not helping APC, you are destroying APC pẹ̀lú propaganda yín, pẹ̀lú post ọ̀rọ̀ tẹ́ ń ṣe. You are destroying APC. Tí àwọn àgbààgbà APC bá ń gbọ́, kó tó lọ ṣàtúnṣe. Bí mo ṣe sọ nígbà àtọ̀sùn rèé tẹ́ni, what do you know about politics? Mo ní làákàyè ju àwọn ìyá tó bí yín lọ́mọ lọ, torí tí mi ìbá ní làákàyè ju àwọn tó bí ìyá tó bí yín lọ́mọ lọ, ó ti yẹ kó pè yín, kó check yín wípé ṣé o mọ̀ pé ara ìlú ni? Ṣé o mọ̀ pé inú bí ará ìlú ni? Àwọn post ẹ̀ yìí ò ní ìdè. Ẹ fi threesome lẹ̀, ẹ fi threesome lẹ̀. Ṣe rí n tá a ṣe lè sọ̀rọ̀ nípa ti lady oní threesome ni wípé kò bú anybody, àbó bú anybody? Kò bú anybody. Ó ti ní, ó ní wọ́n sanwó iṣẹ́ òun ni, ó lóun dẹ̀ lọ campaign fún wọn. Kò ṣépè fún anybody, kò ṣépè fún anybody, kò bẹ́ anybody jà. Òṣèlú ló lọ ṣe, wọ́n ní kó promote wọn, àwọn tó kù wọ́n kù nìyẹn. You know when they have nobody, wọn lẹ́ni tó lórúkọ, wọn ní ẹni tí ayé rí tó tiẹ̀ lè n tó bá kù, tí nǹkan téèyàn jẹ tí ò bá sílẹ̀ mọ́, ìjẹkújẹ lókùn tí ó mọ̀ jẹ. Mọ̀mọ́ alágbo threesome ni ó kù wọ́n kù, òun ni wọ́n lọ fún lówó tán ní kó lọ bá wọn campaign. N tó kù ńlẹ̀ nìyẹn. Téèyàn bá ti tán, èèyàn kéèyàn lèèyàn á máa gbé kiri. Nígbà tí wọ́n lọ dídí ìlú Ìbàdàn, kò sí influencer tó wá láti ìlú Ìbàdàn tó ready láti ṣiṣẹ́ fún wọn. N tó wà nílẹ̀ ni wọ́n gbé. Òun náà dẹ̀ sọ, ó ní wọ́n fún wọn lówó kóun fúnra ẹ̀ gan tó ṣiṣẹ́ fún wọn, kó tó ṣiṣẹ́ fún wọn, ó ti demote wọn, ó ti demote wọn lórí post ẹ̀. Ó ní wọ́n fún òun lówó ni kóun lọ ṣiṣẹ́ wọn o. That means pé òun kò believe nínú wọn. So kò dẹ̀ búyàn, kò gbé èèyàn ṣépè. Ẹ má bù, ẹ má bù, ẹ má bàjá, ẹ má bàjá. Téèyàn gidi ò bá dáhùn, èèyàn kéèyàn náà ló kù téèyàn máa lọ bá. Téèyàn gidi ò bá dáyàn lóhùn, èèyàn kéèyàn lèèyàn máa ń kókọ́ra. Àbẹ́ẹ̀ rí wọn ni gbogbo àwọn gómìnà tí wọ́n lọ jókòó ṣọ̀ṣun lánàá, ṣé wọ́n ti padà sílé? Mo ti ẹ̀mọ̀ pé òru àná lẹ́ẹ̀ ti délé, òru àná lẹ́ẹ̀ ti délé. Ṣé ẹ rí wípé you are nobody tí àwa masses tá a bá sọ yín déèyàn? That's the message to all politicians. Kò sí bẹ́ẹ̀ ṣe jẹ́ ẹ̀, ìlú ló jẹ́ kán máa rí yín bí èèyàn. Ṣe rí apá tí gbogbo yín gbé sókè yẹn gbélé òun làwa kò fi ní tòsí ẹnu ọ̀nà yín ló wá tọrọ jẹ lọ́wọ́ yín láíláí.
Òṣogbo láti mọ bójú ayé ṣe rí. Wọ́n pọ̀ bí kan lẹ́rọ̀ àríkẹ́. Òun làánú ẹ̀ ṣe mí jù. Ó ṣe wàhálà pọ̀, wàhálà yẹn bad. Bí ṣe ń gòkè ní ń sọ̀kalẹ̀. Ẹ̀rọ àríkẹ́ bí ṣe ń hàrẹ̀ sí bẹ́ẹ̀ ní há owó ní tún fi àwọn gbólóhùn tì lábẹ́ nítẹnu tèmi ò lè sọ lórí àtẹ́gùn. Ẹ̀ ń bá gba rice wa tí ó bá dìbò fún abáyé ni ó ṣe rí o. Ẹ níbi tẹ́bi ń pàlúdé, àwọn èèyàn sì ń gba rice. Kábíyèsí Olódùmarè. Ẹ̀hẹ́n. Kábíyèsí Ọlọ́run, gbogbo àwọn alágbára dìde against Adémọ́lá Jackson, ṣùgbọ́n sí ọwọ́ Adémọ́lá Jackson ń sọ̀rọ̀ o. Àwọn iṣẹ́ tó ṣe campaign fún o, ó sì àwọn ọ̀nà kan àtàfárá abẹ́yẹfò tó bọ́ sí time téèyàn máa fi nǹkan ṣe campaign. Afárá abáyẹfò ó sì sí ìfẹ́ ọ̀là títì lóṣogbo òròkè, ó ṣe gudugudu méje yàyà mẹ́fà níwò. Gbogbo títì ìwó ní dágbìnrin tó tún rí kíní iná sí iná mọ̀nàmọ́ná. Tá a bá wọbẹ̀ lálẹ́, rò pé London lẹ́wà. Gbogbo àwọn nǹkan wọ̀nyí làwọn ìyá lọ́jà pinnu lọ́kàn wọn pé bábá kùràwọ̀ kan lójú sánmọ̀, Adémọ́lá làwọn ó dìbò àwọn fún. Aláwọn èèyàn gbowó lọ́wọ́ àwọn apá kejì, wọ́n sì fi dìbò fún Adémọ́lá. Ìbò tí ń bọ̀ ní 2027, ẹ lọ sẹ́sọ̀kòtò yín bọ̀ gírígírí. Kò sí hall mighty federal power ìròpó lè ṣiṣẹ́ ní 2027 o. Mo ti wá ṣèjọba lẹ́ẹ̀mejì, ẹ tún máa gbọ́ incumbency pé èmi ni mo ṣe lákọ̀ọ́kọ́ tí mo ṣe lẹ́ẹ̀kejì, ó lè mọ̀ work o. Ìjọba àwa la ní sọ́jà lókè, àwa la lọ́lọ́pàá lókè, àwa la ní gbá lókè, ó lè mọ̀ ṣiṣẹ́ o. Àṣebíjọba ìpínlẹ̀ yìí ni mo ti ṣe lẹ́ẹ̀kọ́kọ́, mo tún ti ṣe lẹ́ẹ̀kejì. Gbogbo sẹ́tẹ́ báyẹ kí kálukú ó ṣe, òòrùn tí ń bẹ́ǹta yìí ọ̀tá sọ gbẹ. Àánú ẹ̀rọ àríkẹ́sẹ̀ mi tèmi sọ lọ́hùn. Ó ṣe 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 ó dé kàdánwò ó dààmú. Advice tèmi ó fún àwọn èèyàn, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà lórí kíní ẹ̀rọ alágbèéká social media tá à ń gbé káàkiri, ẹ yá fi àríkẹ́ foríjì o. Tó bá jẹ́ mi ni gómìnà Adémọ́lá Jackson, Wàláì tàláì súnmọ́bì láì làsíláwà tọ́lọ̀ ti gbé ń ju Àríkẹ́ lọ. Màá ní kí wọ́n lọ gbé ẹ̀rọ Àríkẹ́ wá, màá ní wọ́n ó gbé wá. Tó bá sì dé, màá sì sọ fáwọn èèyàn pé kí wọ́n fi lọ́rùn lẹ̀ o. Ẹ̀yin èèyàn, ẹ fi lẹ̀ mọ́ pa o, àbúlì yìí pọ̀. Lẹ́nu bá wọn kéde pé ẹni báyìí ni ó gbégbá orókè, wọ́n ti fẹ́ẹ́ búlì ẹ̀rọ Àríkẹ́ pa. Ọlọ́run lọ́mọ bí ó sì máa rìn láàrin ìlú. Ó náà ti jáde, ó sọ̀rọ̀ o. Ó ní àmọ́ wá bẹ́ẹ̀ pé tẹ́tẹ́ lọ̀rọ̀ òṣèlú, ó lè jẹ́, ó sì lè má jẹ. Ọkùnrin ni ẹ̀rọ Àríkẹ́, ọkùnrin ni o, wàláhì ọkùnrin ni. Ọkàn ṣe láṣejù ni. Tí ẹgbẹ́ òṣèlú bá nírú rẹ̀ mẹ́rin márùn-ún, tí wọ́n já lákìtìyàn kọ̀ọ̀kan báwọn, tí wọ́n ní ká bẹ́ẹ̀ ní wò, tí wọ́n ní ká bẹ́ẹ̀ lóṣogbo, tí wọ́n ní ká bẹ́ẹ̀ nílà, tí wọ́n ní ká bẹ́ẹ̀ lẹ́dẹ́, tí wọ́n ẹgbẹ́ òṣèlú kan bá nírú ẹ̀rọ Àríkẹ́ 10, ó dájú sáká wọn wọlé. Ó tráì, ó gbìyànjú. Alágbèrè tó gbé tó bá yè ẹja kí ẹ pẹ́ ṣeun. Èèyàn ló gbé tí ò lè gbé, ó sáré títí ó kú sórí eré. Alágbèrè tó bá gbé tó bá yè ẹja kí ẹ pẹ́ ṣeun, ó kàn sí láṣejù ni. Èwo la bá lọ, èwo la bá bọ̀? Kí ló fa àkàrà ẹ̀yìn òkú làájà àkàrà? Kí ló fa àkàrà nínú pàǹkàǹpé? Ó ṣe láṣejù tọ́pọ̀. Àti pé ibi òun kàǹpé lọ yẹn, ní táwọn aráàlú fẹ́ gbọ́kọ́ ní sọ. Àwọn aráàlú tó fẹ́ súnmọ́jọba, tí wọ́n l'opportunity àti súnmọ́jọba, tí wọ́n wá ní ọ̀súnmọ́jọba, ìjọba rí ọjẹ́, wọn ò ní pọ́lọ́ mú ọ̀ǹtẹ́ ìjọ jẹ lọ́yọ́ yín. Kábíyèsí Ọlọ́run, kí ló wá dé? Kí ló fa kéńgbé àkà nínú pàfẹ́ campaign? Kí ló fa mo ṣe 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 mo ra màálù mọ́ kékeré kan? Ẹ máa gbọ́ campaign, ẹ máa gbọ́rọ̀ búkú lẹ́nu ẹyẹ. Bó tiẹ̀ jẹ́ ẹ̀yìn kínní kan, wọ́n pẹ́ lọ́ọ̀rì kó ẹ̀rọ 20 million wá o, lọ́ọ̀rì kó ẹ̀rọ 10 million wá o. Gbogbo etí tí bá ń gbọ́yùn ohun tí wọ́n máa sọ ni pé ó fẹ́ kí ìjọba ó lówó ẹ̀ ńlòkulò, ìjọba láwọn ò lo owó aráàlú ńlòkulò. Àti pé system tóun fi háráìsì yẹn kò nítumọ̀. Àwa tá a jẹ́ nǹkan kan yìí gan, èrò rice wo ń wẹ́ tó kó sínú pickup tí òkun ẹ̀yìn pickup. Àwa gan tá a jẹ́ presenter lórí rédíò, ahájù bẹ́ẹ̀ lọ láàrin oṣù kan, oṣù kan kí tiẹ̀ ní láàrin ọ̀sẹ̀ kan tá a bá fẹ́ help. Náà tún á lẹ fọ́tò mọ́tò tún wà ń sọ pé ẹ̀ ń bá gba rice wa tí ò dìbò fún wa. Ó ṣe ń láàánú o wípé ní wọ́ọ̀dù rẹ̀, níbi ilé ìdìbò tiẹ̀, èèyàn 11 péré ló dìbò fún. Àwọn Adémọ́lá Jackson wọ́n nà mọ́ wọ́ọ̀dù ìdìbò rẹ̀, èèyàn 11 péré. Ó tiẹ̀ try náà. Ebi bàbá kan lọ́kọ́lé tó jó lówó tó jẹ́ èèyàn ńlá, nígbà ó dìbò tí èèyàn mẹ́ta ò dìbò, àlẹ́sì ó níyàwó mẹ́ta, ó sì bímọ bíi 10, tí ọ̀wá ríbò, tí ọ̀wá ríbò mẹ́ta, ó náà sádìbò tara rẹ̀. At least ẹ̀rọ àríkàyà lè rí bù pé ó tiẹ̀ mú 11 nínú wọ́ọ̀dù ìdìbò rẹ̀. Ó try náà ni. Ajásí pé ó sì ní èèyàn tí ń fẹ́ tiẹ̀. Yọmọ jáde kọ́gbọ́n fẹ́ràn Àríkẹ́. Gbogbo àwọn tí wọ́n ń pè ìyá wa, ìyá wa, gbogbo àwọn tí wọ́n ń fìlú jí láàárọ̀ kùtùkùtù, ojú la rí ọ̀rẹ́ òdekùn àbólóṣèlú kọ́. Kíní kan ṣẹlẹ̀ nígbà tí wọ́n fẹ́ dìbò? Wọ́n yan àwọn kọ̀ọ̀kan tí wọ́n lọ kó sí àwọn káwọn opponent yan àwọn kọ̀ọ̀kan sí àwọn tí wọ́n fẹ́ bá dìbò. Àwọn Adémọ́lá yan èèyàn lọ sáwọn àǹbọ̀, àwọn àǹbọ̀ náà yan èèyàn sọ́dọ̀ àwọn Adémọ́lá. Èèyàn sì ń fún wọn lọ́wọ́ gbogbo. Wọ́n ti kó wa síbi báyìí o, ibi ibẹ̀ láwa o. Wọ́n ti ṣe ń jẹun, kódà wọ́n pa màálù o. Gbogbo àwa tá a wà ń bẹ̀, ṣé gbogbo àwọn tó wà ń bẹ̀ sáwọn èèyàn wa ń bì náà ni? Àràrà o, àwọn míì wá látẹ̀yìn o, àwọn tí wọ́n wá látèkìtì láti nǹkan kan o. Ẹ tí wọ́n bá ti sára jọ dáadáa, ẹ pè wá. Wọ́n sì lọ fọlọ́pàá fún alákàmọ́mọ́ bẹ̀. Kò sẹ́ni tí èyí ṣáájú ajé ìbínú ẹgbẹ́ àwọn Adémọ́lá náà ni. Wọ́n ká àwọn èèyàn tí wọ́n lé ní, wọ́n fẹ́ tó 40 ní wọ́n bá tiẹ̀ jù bẹ́ẹ̀ lọ, àbí ọ̀yá bíi 300. Wọ́n ká wọn mọ́bì kan, wọ́n fẹ́ dìbò. Wọ́n wà ńbẹ̀ ní Friday májúmọ́ kí àárọ̀ òde kí wọ́n há káàdì lé wọn lọ, kálukọ́ lọ dìbò. Wọ́n sẹ́ni tí èyí dìbò, tí èyí dọ́gbọ̀n. Ọkọjá bẹ́ẹ̀. Wọ́n fẹ́ràn olórí orílẹ̀-èdè yìí, ààrẹ president Bọ́lá Ahmed Tinubu. Ó ṣe dáadáa púpọ̀. Dáadáa tó sì ṣe náà ni pé ó ti ẹ̀ jẹ́ pé ìbò Adémọ́lá Jackson ń lọ́ra ńlẹ̀ díẹ̀díẹ̀, wọ́n padà kéde ẹ̀ straight pé òun ló wọlé o. Ìgbésẹ̀ tí kálukú bá wá fẹ́ gbé, ìpàdé di kóòtù. Tí wọ́n bá lọ kóòtù, ìpàdé di kóòtù. Ṣùgbọ́n tá a rí òun, ó gbé àrìn pọ̀.
Omi kékeré ló ṣe é rẹ́ lásán. Tí nǹkan bá kú bíi bóyá bíi 10,000 bíi 15,000, ẹ lè dọ́gbọ́n sí i. Ọgbọ́n sì dá sọ̀rọ̀ 50,000. Ẹ mọ èrò tí wọ́n ń pè lérò 50,000 plus, àwa tó pé jù bẹ́ẹ̀ lọ. Ibi wọn bá kérò 50,000 sí, ẹrù páyé fẹ́ parẹ́ ni. Gbogbo orí field tèrò máa pọ̀ sú, táwọn èrò máa pọ̀ yẹn, capacity field sùkúù mi kò gba èèyàn 5,000. Èèyàn 5,000 péré tó bá wà lórí field sùkúù, bábẹ́rẹ́ bá bọ́lẹ̀ nírí mu. Ẹ̀rọ àríkẹ́ yóò jẹ́ ẹ̀kọ́ ńlá fẹ́ràn àríkẹ́. Nígbà ó wà lẹ́yìn àwọn Adémọ́lá Jackson, ọmọ dúró tán, ibi ọba wà yìí máa fẹ́ wọn mọ̀ pé òun wà ńbẹ̀, kì í látàn, kì í sì sojú méjì, kì í sì sojú méjì. Ó jèrè láyé, ó fèrè jẹ̀kọ́. Ẹ̀rọ àríkẹ́ ọmọ àràgbèjì olókè méjì takọtabo lórí àgbà ọ̀kárí lulẹ̀ ó kò. Ẹ̀yìn ẹgbẹ́ olóṣooṣù gbálẹ̀, ẹ̀yà wa nǹkan ṣe fún ẹ̀rọ àríkẹ́, ó gbìyànjú, ó try. Ẹ̀hẹ́n. Tá a bá bí ni tí a bá ń sọ̀rọ̀ nípa ààbò, ìbò Ọ̀ṣun yẹn, ìbò àríkọ́gbọ́n ni o. Àwọn èèyàn ti gbọ́n, wọ́n kàn gbowó lọ́wọ́ yín, tí wọ́n kàn gbowó lọ́wọ́ yín, wọn ò ní dìbò. Ẹ kàn máa rí fígọ̀ ńláńláńláńlá. Kíní mọ́sìnì tí wọ́n sì gbédè ń mọ̀ bóyá èrò ẹ̀ ṣeé ṣe sá. Ẹ wòye oṣù tí àwọn à ń bọ̀ ti ń gbáradì campaign látojúlé sójúlé kí wọ́n tó sí campaign pé ọ̀yá ẹ máa campaign. Síbẹ̀síbẹ̀ ńkọ́, àwọn ará Ọ̀ṣun níbi táwọn ń lọ ni. Wọ́n wá kù yín o, ẹ̀yin ará Ìbàdàn, ẹ̀yin ará ìpínlẹ̀ Ọ̀yọ́, 2027 ní nkànlẹ̀kùn. Bó o lẹ̀ ṣe ní gba kóńgò rẹ̀ sì méjì tẹ́ ẹ̀ ní fi gba ọjọ́ iwájú ọjọ́ ọdún 4 yín jẹ́. Bó o lẹ̀ ṣe ní gba owó tẹ́ ta mọ́ etí aṣọ. Bó wọn ò ṣe ní fún yín 5,000 tẹ́ ẹ̀ ná fọ́dún 4, ẹlòmíì gba 2,000 fọ́dún 4, 2,000, 500 500 ní ọmọ ná fọ́dún kọ̀ọ̀kan. 500 500 naira ní òkè sí 500,000. Nígbà bá gba 2,000, ọdún 4 sì níjọba ó lò. Bí wọ́n bá wà ń ṣépè, ìwọ náà wà pọ̀ fẹ́ ṣépè, o ò lè ṣépè. Bewúrẹ́ bá bojú ẹ̀yìn, a máa fèpè félépè. Bágùtàn bá fojú ẹ̀yìn, a máa fèpè félépè. Tọ́ ọ bá gbowó, tọ́ ọ bá ṣépè, àwọn ọmọ rẹ ló ń gbé ṣépè. Tọ́ ọ bá jẹ́ ńbẹ̀, tọ́ ọ bá wọn sòdodo ọ̀rọ̀, tọ́ ọ bá ṣépè, àwọn ọmọ rẹ ló ń gbé ṣépè. Ẹ̀yin táyẹ̀ máa tẹ̀ lọ́lọ́sẹ̀lú, ẹ̀yin aláìsàfìsì, ẹ̀yin etí yín mélòó? Àwọn ọ̀bá àyàn sòdodo ọ̀rọ̀ rí, àfi wọ́n máa parọ́. Ọ̀gá tiwa wọ́n ń ṣe o, tiwa wọ́n ń ṣe o. Àṣàlàṣà Akíntọ́lá, Akíntọ́lá Ládòkè Akíntọ́lá, ìjọ olóòlà tí ń sá kẹ́kẹ́ Akíntọ́lá, ìjọ olóòlà tí bàbàjà èdè sẹ́nu abẹ́jẹ́jẹ́, ìjọ olóòlà tí wà kọ́ dẹ́mú Akíntọ́lá, ọmọ ọkọ lògùn ọmọ àlè àdìbàdé bí wọn ní tiyín bẹ́ẹ̀ dán wọn ní tiyín, tiyín là ń ṣe o, tiyín là ń ṣe o. Wọ́n ní gbogbo ayé ti dẹyẹ tiyín tiyín tán. Wọ́n parọ́ fún jọ́nà, ó sì mọ̀ wípé àwọn aráabí ńlá tán. Àwọn èèyàn tímọ́tímọ́, àwọn èèyàn Awólọ́wọ̀ ní mọ̀ ń pé tiyín tiyín là ń ṣe. Wọn náà wà nílò làákàyè rẹ, ọjà wọn máa tàn ọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ni tí máa parọ́ fáwọn aṣíwájú olóṣèlú, Ọlọ́run ó ṣe àwọn ọmọ tiyín náà darí. Ọlọ́run ó parọ́ fún ọmọ tiyín náà. Kí ló ń parọ́ fún? Ẹ̀sìkìsà ìlú ọ̀dá o, ìlú ọ̀dá o, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí náà ń wo. Lẹ́yìn ikú ànábì, sàbẹ̀ kan bọ́ sórí àlééfà, ìwà máa fẹ́ mọ kí ni ń ṣẹlẹ̀ láàrin ìlú. Ẹ̀sẹ̀ láwà ní ni a máa wé tí wọ́n bá borí, tí wọ́n bá bo ẹnu. Ó lè bọ́ sáàrin àwọn aláàárù, yọ gbọ́n tí wọ́n ń wí, yọ bọ́ sáàrin àwọn tí wọ́n ń dáná, yọ gbọ́n tí wọ́n ń wí, yọ lọ káàkiri àárín ọjà, yọ gbọ́n tí wọ́n ń wí, yóò sì mú lò. Yàtọ̀ fẹ́yìn ẹlẹ́tàn ẹ̀sìn kìsà, àwọn aráabí ní ń bọ̀, àwọn èèyàn aráabí ní ń bọ̀. Ó ti latan, ẹ̀ tí ń bọ̀ ti latan, kì í ṣe èèyàn wa o. Ìwọ tó ń sọ̀rọ̀ ńkọ́, ṣé èèyàn rẹ̀ ní ọ níwájú Ọlọ́run àti èèyàn? Ẹ mọ̀ tán ni ẹlẹ́ni jẹ, Ọlọ́run ó sì tàn wọ́n náà jẹ. Ní 9 minutes làwọn olóṣèlú máa yọ sọ́ọ̀tì.
Ayé tí mo wá wà wàhálà, lọ́jọ́ fún mi títí dọ́jọ́ alẹ́. Àgbàlagbà wù ojú Olúwa tó.
Àwọn kan sọ̀rọ̀ nípa Oyinlọ́lá.
Ojú Olúwa.
Wọ́n ní ọ̀dà bó ṣe fi ọ̀dọ̀ Nurudeen lẹ̀, Jackson lẹ̀, tó wá lọ support à ń bọ̀. Ó lè mí prefer, mo like irú ẹni bẹ́ẹ̀ jẹ́ tí ó gbó òkun tí ń ta fàá sínú mọ́lẹ̀. Ẹ̀bẹ́ lòmíì ní ọ̀wà tí ọmọ wà nínú ẹgbẹ́ yẹn tí ó sì máa ṣe, tí ó máa dìbò against ẹgbẹ́ tó wà. Ẹni tó jáde, ó ti jẹ́ gbogbo ayé ọmọ ibi tó ń wà náà. Èèyàn bẹ́ẹ̀ dáa jẹ́ tó latan lọ.
Dọ́jọ́ alẹ́ o.
Gbogbo ẹ̀ ń bá latan àtúbọ̀tán wọn yìí dáa.
Àṣẹ Olúwa ni náà fi ń jókòó.
Aha!
Àṣẹ Olúwa ni náà fi ń jókòó ó dájọ́. Ẹgbẹ́ tí bàbá bàbá lókè.
Èyí àwọ̀ àwí tọ́lọ́dùmarè ọba làṣẹ Nurudeen Adémọ́lá Jackson, àrọ́mọ Adémọ́lá Adélékè lẹ́dẹ̀mọ̀kú àrógun, ọmọ ají lálá ọ̀sọ́, ọmọ ají fọjọ́ gbogbo dáa bí egbin, ọmọ òjì kùtùkùtù tẹ́ ẹ fọ́sẹ̀ gidà àgbó nítorí aṣẹ́wé, torí aṣẹ́gi, torí ọ̀bọ̀rọ̀ dàràdà tí ń rìn dé ìlú àwọn ti kéde rẹ̀, yóò sì ṣe ọdún 8 rẹ̀ tí ó pèsè pé. Ìyá tó bí Adémọ́lá Jackson, olóríire obìnrin ni láàrin àwọn obìnrin o. Tí a bá ń pípò gómìnà ní ìṣẹ́jú márùn-ún márùn-ún, pé 5 5 minutes ní kálukú ọmọ ló ń bẹ̀ o, ọ̀pọ̀lọpọ̀ ní òní kàn nípínlẹ̀ Ọ̀ṣun. Ọ̀pọ̀lọpọ̀ ní ìṣẹ́jú 5 ní dọ́dọ̀ rẹ̀ tí ó fi kú. Ẹni kí n sáwò bẹ́ẹ̀ ni àgàgà kí ẹ sọ pé ọjọ́ kan ẹnìkan, ọjọ́ kan ẹnìkan lẹ́ẹ̀mọ́ lò ó lẹ́ẹ̀mọ́ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ní ọjọ́ kan wò ní dọ́dọ̀ rẹ̀ tí ó fi jáde láyé. 365 days ní bẹ́ẹ̀ ní ọjọ́ náà. Ẹ wá calculate iye èèyàn tí ń bẹ nípínlẹ̀ Ọ̀ṣun, ẹ gbé lórí iye mílíọ̀nù yẹn. Kábíyèsí Olódùmarè, ẹ wá wo Sàtíà ọba mi tí jọ́lọ́hún, ọ̀gá mi tí jọ́lọ́hún, ó wá gbé Balógun ẹ̀yìn Ẹdẹ Adélékè tó bí Adémọ́lá Jackson, ó wá gbé dìde ọ̀nàró rẹ̀. Bàbá yẹn wá ṣe senator nígbà yìí. Ẹ máa gbọ́ o, ìyàwó tó wá fẹ́, ó wá bí ọmọ mẹ́ta. Nǹkan wá jẹ́ billionaire tó jẹ́ pé tí a bá ń ka lówó Nàìjíríà, wọn ò ní ka mẹ́rin ṣáájú ẹ̀. Àwọn olówó ayé tẹ̀ ń pè lólówó gan, tí a bá tún dákọ rẹ̀ níwájú, wọ́n tún gbèdì òkè. Ó dé ní ó bí ọmọ kan, ọmọ rẹ̀ yẹn ṣe gómìnà. Ó ní gómìnà àkọ́kọ́ nípínlẹ̀ Ọ̀ṣun, Isiaka Adeleke Ṣẹ̀rùbà wọn. Ẹ máa wọ̀ gáàmì tí jọ́lọ́n bó ṣe ṣe o. Ó bí ọmọ tí jẹ́ Adeleke, ó jèrè ọmọ yìí, Isiaka Adeleke. Ó wá jẹ́ gómìnà àkọ́kọ́ nípínlẹ̀ Ọ̀ṣun. Ó sì ṣe bẹ́ẹ̀ lọ fá ọgbà pass mark, ó kú òun bẹ́ẹ̀. Ó tún padà di senator. Ó kú, wọ́n ní ká àbúrò rẹ̀ ó wá rọ́pò rẹ̀. Ẹ máa wọ̀ gáàmì tí jọ́lọ́n o, àbúrò rẹ̀ tó rọ́pò rẹ̀ tó ṣe senator. Ó ṣe lọ fá, ó kú òun bẹ́ẹ̀. Ó dìbò àkọ́kọ́, kò wọlé. Ó sì wọlé. Ìwọ ọ̀gá mi ti jọ́lọ́, ìwọ lọ́hàn sí wọ́n wọlé bí wọn ò gbé fún ni tọ́, ṣùgbọ́n wọ́n ní ó wọlé. Ó di ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kejì ó wọlé o. Ìbò ẹlẹ́ẹ̀kẹta ló tún dì yìí o, ó tún ti wọlé o. Kábíyèsí Olódùmarè, Ọlọ́run tó nílẹ̀ tọ́lọ́run. Ìyá tó wá bí wọn yìí, ṣé inú rẹ̀ nìkan lọ́mọ alálùbáríkà wà ní? Èyí ṣe tí wọn ò ní máa hẹ́fì ìdílé Adélékè lẹ́dẹ̀. Ọ̀rọ̀ owó pẹ́ sáwọn nìkan ni ó tó, ó tó kí wọ́n pẹ́ sáwọn nìkan ni. Bàbá jẹ́ senator ń gbà ayé bàbá wọn. Ẹ máa gbọ́ o, ẹ̀gbọ́n jẹ́ gómìnà àkọ́kọ́ nípínlẹ̀ Ọ̀ṣun, ó tún jẹ́ senator, ó tó kú. Ìkan wá dìde, olóhùn òṣèṣèlú, ìyẹn wá jẹ́ multi billionaire. Billionaire ní náírà kọ́ o, trillionaire in dollar. Ẹ má jẹ́ tàn yín, kì í ṣe owó ni wọ́n lè fi dá àwọn ìpínlẹ̀ Ọ̀ṣun, ni wọ́n lè fi dá ẹbí Adeleke ń jàkadì. Tí ó bá gba allocation fódìdí ọdún kan, ọdún 2, yóò máa bá jọba lọ bí Tinubu ṣe ṣèjọba lẹ́kọ̀ọ́ ni o. Tí ó bá gba allocation fọdún 2, ẹ̀gbọ́n rẹ̀ ò lè mọ ibi tó ti mú owó. Ẹ tó wá wo ọba mi Sàtí àti ìjọlọ, ọ̀gá mi tó dá gbogbo ayé, tó dá ọ̀run, tó dá ilẹ̀. Ó tún wá fa ọmọ kan yọ nínú ọmọ èyí tó jẹ́ billionaire, ìyẹn wá jó lórí àgbáyé. Bí yẹn bá fẹ́ bá Trump sọ̀rọ̀, kì í ṣe pé yọ ẹsẹ̀ lọ́mọ gbẹ́nu sí kọ́nà, kò ní gbẹ́nu sí máìkì kó tó bá Trump sọ̀rọ̀. Ọjà ló mọ̀ nǹkan olórin káàkiri àgbáńlá ayé. Ẹ bàbá tó ṣe senator kò jáyé ọmọ rẹ̀ tàbí wọ́n pẹ́ àtúgbùrù ẹnìkankan nú ẹbí mọ́ o. Èyí tó jẹ́ gómìnà alákọ̀ọ́kọ́ nípínlẹ̀ Ọ̀ṣun, ọjọ́ ọ̀sẹ̀ kù fábúrò, ọjọ́ kù tán, ó tún jẹ́ senator ní bàbá onífìlà gogoro yìí bọ́ bẹ̀. Àrọ́mọdọ́mọ wọn ò lè tòsí mọ́. Ṣé bẹ́ẹ̀yàn bá ṣe gómìnà ọdún 4, bí ẹ bá tiẹ̀ ṣépè fún, kò gbọ́dọ̀ ẹbí ẹ bá ṣépè fún wà láàyè pé ò lè mú débi pé kó tòsí. Àmọ̀rẹ́ tó ṣe gómìnà oṣù 6 tí wọ́n lé wọn kú ńbẹ̀ tí ò tòsí má tó fi kú. Èèyàn wá sọdún 4 kó tún sọdún 4 mi. Gbogbo allocation tí wọ́n kọ́kọ́ pín fún ìpínlẹ̀ Ọ̀ṣun láyé lẹ́yìn ayé sọ́jà, ọwọ́ ìdílé Adeleke lọ́bọ́ sí o. Ó kí yín púpọ̀ púpọ̀. Ìdílé olóríire nìdílé Adeleke lẹ́dẹ̀. Ọlọ́run o, bóni ṣe dáa tó kọ́là àmì ọ́ dáa jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run má jẹ́ ń jayé àwọn ọmọ mi máyé o. Èmi mo lókìkí dé, kọ́mọ mi ó lókìkí kó jù bẹ́ẹ̀ lọ. Èmi mo lo dáwùlà nílé ayé yìí dé, èmi ń bá fàdàgbà ayé rọ̀ sí, kọ́mọ mi ó lówó kó jù bẹ́ẹ̀ lọ.
Àmì Ọlọ́run. Wọ́n kàn ń ṣàlàyé pé tó bá jẹ́ wípé Arẹ́gbẹ́ṣọlá wà pẹ̀lú Àǹbọ̀ ni, tó bá jẹ́ pé ó dìbò pẹ̀lú, ó wà ní ẹgbẹ́ APC, pé ó ṣeé ṣe kí Àǹbọ̀ wọlé. Rárá o. Tó bá jẹ́ pé bò tí wọ́n dì láfi calculate ẹ̀, tá a bá kó ìbò tí gómìnà tí Arẹ́gbẹ́ṣọlá yàn, tá a bá kóbò rẹ̀ papọ̀ mọ́ ìbò Àǹbọ̀, kò débì kankan nínú ìbò Adémọ́lá Jackson. Èyí ò ní ṣàlàyé pé kódà bẹ́ẹ̀ tó ju ẹ tó ju Arẹ́gbẹ́ṣọlá lọ bá wà lẹ́yìn, ó ṣeé ṣe kí wọ́n má rí Adémọ́lá Jackson dáńjàkadì. Gbogbo ń tábà ṣe láyé, Ọlọ́run má fowó dá wa ń jàkadì. Ọ̀pọ̀lọpọ̀ project míì tí Adémọ́lá Jackson ṣe lóṣogbo àbí tó ṣe káàkiri ìpínlẹ̀ Ọ̀ṣun ló jẹ́ project federal, tó sì jẹ́ pé bí wọ́n bá náwó sí wọn, ó gbowó ń padà lọ́wọ́ ìjọba àpapọ̀. Ẹ ó kùbi tí ó ti rí owó ń yá tí ó fi kọ́kọ́ lò ná. Ṣé bí ayanfẹ́ jó ìyẹ́ rẹ̀ ní ọ̀jẹ́, òun wá ní báǹkì nù lélẹ́dẹ̀ tí ọkọ̀ wọ́ bọ̀, ọyẹ máa náwó eléyìí lọ, ẹ máa ṣe báyìí, máa ṣe báyìí, máa ṣe báyìí. Àìmọye ẹlòmíì tó gba iye tó jù bá ń lọ tá a lè rí nǹkan gidi tí wọ́n fowó ń ṣe. Ẹ jẹ́ ń ṣàlàyé fún yín, iṣẹ́ kálukú ní ọjọ́ ọ̀jẹ̀. Àwọn kan tó ń sọ wípé àìwọlé ẹgbẹ́ APC só ní plus f'Arẹ́gbẹ́ṣọlá àbó fún minus. Tó bá ṣe wípé láti ilẹ̀ ní Arẹ́gbẹ́ṣọlá gbé Adémọ́lá Jackson lọ́wọ́, tó fojú hàn gbangba tí ó lọ darapọ̀ mẹ́gbẹ́ ADC, kìbá fún baba ńlá pass mark, kìbá fún plus, kìbá sọ́dọ̀ òsàkúnlẹ̀ bọ nípínlẹ̀ Ọ̀ṣun. Ṣùgbọ́n gbà tọ́lọ́run ó gbé Sàtíà ọba mi alára, ó ní kọ́lọ̀ rèé darapọ̀ mọ́ ẹgbẹ́ mi. Ẹgbẹ́ tó sì darapọ̀ mọ́, àwọn náà fa gómìnà tiwọn kalẹ̀ lóṣèpò kẹta. That is to say, gbogbo agbára tó ní kàmtéèyàn fi campaign, téèyàn fi tara Ọ̀ṣun máa gbọ́ tí wọ́n fi dìbò síbòmíhun, ó yẹ kó lò ó fún candidate wọn náà. Tí ẹ̀kọ́ lọ́ affect ẹgbẹ́ APC lọ́sùn. Ẹgbẹ́ APC káàkiri àgbáláyé, káàkiri gbogbo Nàìjíríà. Àwọn tá a bá sì nífẹ̀ẹ́ olóyè Bọ́lá Ahmed Tinubu, ká máa gbàdúrà, ká kún fàdúrà dáadáa. Ọ̀ṣun ò fún Bọ́lá Tinubu ní signal tó dáa pẹ̀lú adúdú àwọn gómìnà tó lọ ọ̀hún, pẹ̀lú gbogbo àwọn èèyàn ńláńláńlá, mínísítà tí wọ́n lọ campaign lọ́sùn, kí gbogbo wọn tiẹ̀ wá dá pé iye ṣú àwọn tí wọ́n lọ tí wọ́n gbọ́dọ̀ 20 20 million rè àfihàn ọ́ lọ́wọ́. Wọ́n wá gba Ọ̀ṣun tì pẹ̀lú agbára àtòkè wá, agbára sọ́jà, agbára ọlọ́pàá. Kí gbogbo ẹgbẹ́ APC káàkiri Nàìjíríà wọ́n máa kún fàdúrà. Àdúrà tí wọ́n sì máa kún fún Tinubu ni pé lóòótọ́ ó ṣeé ṣe o kí wọ́n dìbò fún Tinubu lọ́sùn o, kó gba Ọ̀ṣun gẹ́gẹ́ bí president, kí ìbò rẹ̀ ó kún sọ́sọ́, torí gbàrà tí wọ́n kéde Nurudeen Adémọ́lá Jackson, ó ti kéde ìlérí rẹ̀ pé Tinubu làwọn fọwọ́sowọ́pọ̀ táwọn ó gbé wọlé, òun làwọn ó dìbò fún. Ó ní òun ò yí pinnu òun padà. Ìdí tí gbogbo wa ó fi lọ rèé múra sádùá rèé o. Gbogbo àwọn ẹgbẹ́ alátakò pátápátá, ńjọ́ Tuesday ọ̀túnla, ó dàbí ẹni pé wọ́n ṣèpàdé pàjáwìrì kan. Tí wọ́n bá forí ìkòkò sọ ọdún bẹ̀, dédé wọn bá yéra wọn, gbogbo ẹgbẹ́ alátakò tí wọ́n bá fèsì Tinubu, àpapọ̀ òpè ó lè pọ̀ta o. Àbílẹ̀ Yorùbá tá a gbẹ́kẹ̀lé náà kì í ṣe bọ́kọ̀ bọ́ọ̀kọ̀ ẹ̀, ó ti di bó orínú mi ọ̀rọ̀ kan mi. Ẹ wá wo ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí gẹ́gẹ́ bí sọ̀rọ̀sọ̀rọ̀, èmi ò gbọ́dọ̀ bá yín predict tó lè ṣẹlẹ̀. Mi ní predict, mo sì ní sọ àìgbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀. Àfi rere o. Ìdí abárè, kábíyèsí Ọlọ́run, agbára òkè, agbára ìjọba àpapọ̀ pẹ̀lú àwọn olóṣèlú ṣàǹkó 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 tí wọ́n mọ tí wọ́n pè ní jọ́kà òṣèlú, wọ́n bẹnu ẹgbẹ́ kan. Ẹnìkan wá wà, òun náà wà nú ẹgbẹ́ kan tó jẹ́ master nínú àwọn elége àgbáyé ni nínú olóṣèlú, tó dára ẹ̀ lójú pọ̀, tó ṣèlú yé tó pẹ́wú. Ó ti ṣèjọba alákọ̀ọ́kọ́, ó ti ṣẹlẹ̀ kejì. Ẹ̀ ń bá ṣèjọba ọdún 4 àkọ́kọ́, tó bá ṣèjọba ọdún 4 ẹ̀kejì, àwọn ìjọba àpapọ̀ gan máa máàkì wọn sọ́tọ̀ ni pé ẹ ṣọ́ra fẹ́lẹ̀ yìí o. Bẹ́ẹ̀ bá bọ̀rọ̀ owó dọ́dọ̀ rẹ̀, owó ti wà ńlẹ̀. Bọ́ bá sọ̀rọ̀ connection ni, ó ní Nàìjíríà, ó ní dókè òkun. Gbogbo ọgbọ́n téèyàn máa lò láyé, gbogbo tí wọ́n máa pè security, ó wà lọ́wọ́ àtẹ́lẹwọ́. Gbogbo tactics téèyàn máa lò àti gbogbo jókà, ó ti wà lọ́wọ́ ẹ̀ ń bá ti ṣèjọba ọdún 8. Kábíyèsí Ọlọ́run. Ṣùgbọ́n tí ó ṣẹlẹ̀ rí nípínlẹ̀ Ọ̀yọ́, Ó ní wípé àtìlẹ́yìn tó lò jọba ọdún 8 rí, tó lọ lákọ̀ọ́kọ́, tó lọ lẹ́ẹ̀kejì, láyé ìgbà tí wọ́n ń pé kò ṣẹlẹ̀ rí, ó ṣẹlẹ̀ láyé Ajímọ̀bí. Ó lọ ọdún 8 rẹ̀ ká tó wá rí Governor Ṣèyí Mákindé. Òun náà kò ṣẹlẹ̀ rí o, ó ti ṣẹlẹ̀ láyé tiẹ̀. Nǹkan kan tí ò ṣẹlẹ̀ rí nípínlẹ̀ Ọ̀yọ́ yìí, tó jẹ́ pé ẹ̀ ń bá fìlẹ̀ rẹ̀ lélẹ̀, bóyá ló kọ ẹ lè parẹ́ ní òṣèlú láíláí. Irú tó ṣẹlẹ̀ ní Kogi tàbí tó ṣẹlẹ̀ ní Kwara tí Bùkọ́lá Sàràkí tó kú òǹbẹ̀, tó wá wò sùsùsùsùsùn, tó wọ ẹnìkan pé ẹni tí ó tún máa bá jọba àwọn lọ ni, láwọn aráàlú sì gbà fún, tí wọ́n sì dìbò fún. Èyí tí ó jẹ́ kí ìbò 2027 ó le púpọ̀ nípínlẹ̀ Ọ̀yọ́. Kò ṣẹlẹ̀ rí, irú ẹ̀ ti ṣẹlẹ̀ rí ní Kogi, ó ti ṣẹlẹ̀ rí ní Kwara. Ení ẹ̀wá kọ́rọ̀ ó lè bá a yá. Mẹ́wàá ń ṣẹlẹ̀ ń dúníyàn o. Nígbà tí òṣèlú fọná sójú, kò sónímọ̀ ìjìnlẹ̀ òṣèlú bíi Sọlá Sàràkí, Olúṣọlá Sàràkí. Ó ṣe ìjọba afá, ọmọ rẹ̀ lọ́dún kẹrin àkọ́kọ́, ọlọ́dún kẹrin ẹlẹ́ẹ̀kejì, ọwọ́ akẹni tí wọ́n gbé fún bàbá Sàràkí tó wá ní ọmọ àwọn obìnrin náà ni ó tún gbàjọba yẹ Gbémi Sàràkí, yẹ sì ń ṣe senator o. Olúṣọlá Sàràkí ó dúró ndó pọ́mọ àwọn ni ó ṣe sẹ́ni ni ó ṣe governor. Àwọn èèyàn wá sọ fún Bùkọ́lá, ìwọ Bùkọ́lá ní gbogbo nǹkan bàbá yìí máa gbé wá tá a máa gbà, akọ eléyìí fún bàbá Ifá, akọ eléyìí fún bàbá Ifá. Ṣé ẹ mọ̀ pé nǹkan bí ọ̀rọ̀ bí ọ̀rọ̀ Ìsìlámù kankan yẹn ó rinlẹ̀ nípínlẹ̀ Kwara? Kí ni ká wá wí? Wọ́n bá sọjọ́ yídì tá a fẹ́ lọ rè kí yídì, afẹ́fẹ́ lọ rè kí léyà, tó sì jẹ́ kí gómìnà wà ńbẹ̀ tí bá ń ṣe nǹkan oṣù lọ́wọ́ ńkọ́? Ẹ mọ̀ gbọ́n tí wọ́n fi kó lẹ́sẹ̀. Èyí ò délé, ó jíṣẹ́ fún bàbá rẹ̀. Bàbá yẹn náà ju jókà lẹ̀, èmi ó gbé Gbémi Sàràkí lọ́wọ́, ìwọ náà lọ gbẹ́ lòmíì jáde. That is to say, bẹ́ẹ̀ bá ìdìbò fún Gbémi Sàràkí tí mo gbé lọ, ẹ bá dìbò fẹ́ ntọ́mọ̀ mi gbé lọ́wọ́, èmi náà lẹ́ dìbò. Wọ́n bá yí ìgbà náà, wọ́n níjà ti dé o láàrin Olúṣọlá Sàràkí àtọmọ ẹ̀, òkè Bùkọ́lá Sàràkí àti bàbá rẹ̀ ń jà. Ìjà kíni? Jókà òṣèlú tó ní agbára. At the end of the day, jókà Bùkọ́lá Sàràkí ńlọ́jẹ̀. Ẹni tó ń fà kalẹ̀ ńjọ́ náà, ó sì lu ọdún 8. Ntọ́ jẹ́ kí Bùkọ́lá Sàràkí ó fẹ́ jẹ́ alágbára ní òṣèlú ní Kwara State ni. Ẹ wo Yahaya Bello.
Muhammad ya bí sọmọrì sọmọrì ya bí tálákà tálákà ya bí mọ̀nkẹ́jì.
Ẹ wo Yahaya Bello.
Ọlọ́yà bí Muhammad Muhammad ya bí sọmọrì sọmọrì ya bí tálákà tálákà ya bí mọ̀nkẹ́jì. À ń sọ fún wọn pé mílítìrì ló níjọba.
Lọ́dún wo sọdún wo gbé kó mẹ́.
Ìgbé sọ́jà ló ní.
Ọdún wo ni sọ́jà níjọba? Àwọn ò ní dórí àlééfà, àwọn ò ní gbóòórùn tí wọ́n ń pè níjọba mọ́ ọlá yànnàbì lọ́dọ̀.
Akíndé òṣèré.
Sọ́jà kẹ̀.
Ìwà rẹ̀ lóyọ.
Ẹ̀yin ọmọ tójú wárí láyé àwọn sọ́jà ni war against indiscipline tí wọ́n pè yín ó tó. Wọ́n lè kẹ́lòmíì mọ́rúgà láàrin oṣù 6 tọdún kan ní ẹbí rẹ̀ ó tó fojú. Ọ̀rọ̀ tí ò tó nǹkan wọ́n ti ó di wọ̀ lọ́gbà ẹ̀wọ̀n. Agodi kún gbogbo ọgbà ẹ̀wọ̀n ló kún láyé sọ́jà. Àwọn tá ẹ̀ lè mú bí ẹ kówó yín jẹ, ẹ lè bí wọn. Bí ẹ ṣe nǹkan tó burú, ẹ lè bá wọn fà wọ́n pè wọ́n máa yìnbọn ní ìsìn. Ẹ bá wà tí ẹ bá ń bọ́ sórí social media tẹ́ ń gbé kinní kan, ó dùn mí tí ọ̀já sìkò ayé ológun. Ẹ bá gbọ́ pẹ́ lòmíì ń sọ̀rọ̀ lórí fóònù rẹ̀ lálẹ́, wọ́n ti gbé láàárọ̀ ọjọ́ kejì. Ẹ wo Yahaya Bello. Gbogbo ayé lọ́mọ̀ pé wàá ta ọ̀dà, ṣùgbọ́n wọ́n ń bá ta rẹ́, wọ́n ń kó àtà jẹ. Bí ó ṣe dáa tó lójú àwọn kan ní Kogi, ó sì lo ọdún 8. Nígbà tí sì ń lọ, ó sì tún fa ẹlòmíì kalẹ̀.
Nígbà tí o mọ̀.
Ẹ rí bọ́lágbára, ó fa ẹlòmíì kalẹ̀.
Èébú ó ti bọ̀.
Nígbà wọn ń pariwo pé owó kan sọnù, ìgbàsẹ̀gbà àwòsàwò tí a ní àwọn EFCC wà. Ẹ̀rọ atẹnudẹ́nu sọ wípé nínú ilé ìjọba ní gbé Kogi tí wọn ò bí ọlọ́pàá kan dáa kó pé ẹ òun sọ kíní kàbí ṣé EFCC ni wọ́n pé àwọn ń lọ government house, àwọn fẹ́ lọ raid government house. Ibẹ̀ ni ti ń gbádùn tí ń tọ́ bá sì fẹ́ jáde lálẹ́, bá sì fẹ́ jáde lálẹ́, akónú mọ́tò tí gíláàsì ẹ̀ dúdú, gbogbo bí wọ́n bá fẹ́ lọ yọ̀ lọ, ó tó tó aago 1 òru yóò tún ti padà tọlọ́pàá tọlọ́pàá. Ẹ̀ ń bò sí pé mọ́tò tí gómìnà ń lò náà ni wọ́n fi ń gbé lẹ́sìn á dá gómìnà dúró pé kíní kan sọnù. Àwọn ayé yẹn làwọn èèyàn fẹ́ kó kúrò ńbẹ̀. Àwọn tó bá ṣèjọba tán, wọ́n fẹ́ kágbára yẹn ọ bọ́ kúrò lọ́wọ́ àwọn. Bẹ́ẹ̀ yẹn bá lọ sí government house, tó bá bá wọn jayé ẹjọ́ 5, kò ní fẹ́ kúrò ńbẹ̀. Tó bá jó lójú kòkòrò, a tó ń bèrè kéèyàn lọ́dún 4, ọwọ́ kí wọ́n fọ́ fún píì.
Àṣẹ bí gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe wà lónìí, tó bá jí, tó bá wò pé "Mo fẹ́ fi kínní, mo fẹ́ fi ọ̀nà ara mi," tó bá kéde pé ẹnìkan kan ò gbọ́dọ̀ jáde látago 7 àárọ̀ ọ̀la títí dago 7 alẹ́ ọ̀la, ìṣèdí ọ̀wà náà ni. Àwọn ò ní yẹ lọ́wọ́ ẹ̀wò. Wọ́n bá sì yẹ lọ́wọ́ ẹ̀wò, tó bá ní on security matter, ẹ̀ mọ̀ tó gbọ́, ẹ̀ mọ̀ tó fi ṣe bẹ́ẹ̀, ẹ̀ ń tọ́ fẹ́ nù, ìṣèdè yẹn kọ̀ọ̀kan múlẹ̀. Igbákejì Olódùmarè lẹ́tí bá ń bẹ lórí àlẹ́ ẹ̀. They can do and undo. They have power to do that. But notwithstanding, Ọlọ́run lọ̀gá gbogbo wa.
Ìjẹ́ ọ̀gá nínú ọ̀rọ̀ ẹ̀fẹ̀ ní òjẹ́.
Bí agbára ọba sì bọ́ lọ́wọ́ èèyàn láàrin ká dijú ká yà ni, tí wọ́n máa fi pètàn pé "Ah, ẹni yìí ó ti wà nípò báyìí rí o, ah, pé nígbà yẹ ẹ̀."
Ìyẹn jẹ́ kí wọ́n ní ìlú tó dẹ́gẹ́.
Èmi mọ̀ ìgbà tí bàbá láàmú wà láyé o. A padà tó pàdé wọn nílé epo tí wọ́n bá fẹ́ repo sí mọ́tò ńgbà náà, gbà yẹn epo máa ń wọ́n gbogbo wa á nítorí pé a gba bàbá yìí ní bàbá wa tá a sì nífẹ̀ẹ́ rẹ̀, á gbé mọ́tò ẹgbẹ́ kan, á pàṣẹ mọ́tò bàbá wọlé. Wàláhì rọ́bìlì kábà tó ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ìwà tó wù dáadáa nígbà wà lórí àlééfà ni o, kò sí ní tí ò lè ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ bá ronú lọ títí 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 pé kí ni mo fẹ́ gbà lọ́wọ́ ilé, kí ni mo fẹ́ gbà lọ́wọ́ ilé? Ebi pa kìnìún kan fún ọjọ́ 3 nínú gbọ́kòrò ń jẹjẹ. Ebi ti pátọ́jú ẹ ti ranko gbogbo tó bá rí njọ́ náà yọ fàyà. Bí ṣe ń lọ, bí ṣe ń lọ, tó bá gbọ́ wúrúwúrú lábẹ́ ìràwé, ẹran ńlá kan lókè. Nígbà tí ó kì í mú gìrì báyìí, ó deku. Ó wá mú eku, wá nà ókè báyìí pé eku yìí tí n bá sọ ẹnu gan kò tó mi panu, kò tó mú mi. Eku wá ní dákun, ìwọ bàbá kìnìún, má pa òun. Gbogbo agbára ní bẹ lọ́wọ́ rẹ lónìí, lágbára kú àti ìyè ń bẹ lọ́wọ́ rẹ, bọ́ọ̀ bá pa òun lọ kọ́lẹ̀ kọ́kọ́ kọ́ òun sí lábẹ́ òun ọ̀rọ̀ lọ́wọ́ ńjọ́ kan. Kìnìún wá rẹ́rìn, ṣé ọ̀ pẹ̀rẹ̀ fóun jẹ ni àbí kí ló ṣe fóun? Ó lóun ràn ọ́ lọ́wọ́, ó sì ríran lọ́wọ́ látọ̀dọ̀ èèyàn. Ò ṣe é fojú di o, mọ́ fojú di èèyàn láyé. Àwọn ọmọ tí ń gbé kámẹ́rà lọ́wọ́, àwọn ọmọ tí ń tẹ̀lé wa káàkiri, ó lè jọ pé níjọ́ tílẹ̀ bá lọ yìí, bóyá àwọn ni wọ́n yọ̀yàn nù sòrò. Bí wọn ò bá yọ̀yàn, ọmọ wa lè lọ bá wọn fúnra lọ́wọ́. Kí ni jẹ́ bẹ́ẹ̀? Ó kọ́ tó bá dá sílẹ̀, ah, lágbájá yìí, àbọ̀ ó relate pẹ̀lú ẹni báyìí, bá ní bàbá àwọn kọ́kọ́ jókòó ní tiẹ̀, ìwọ ti ọ̀rọ̀ rẹ ti dayọ̀. Ọ̀gá mi lọ dákọ̀ ní náìtì báyìí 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 báyìí. Ọpẹ́ fá lẹ́yìn bí oṣù 6. Kìnìún táwọn yìí lọ́ba lu bàgẹ́. Ọdẹ kan wà, sísítẹ́ẹ̀mù tóun fi máa pa ẹran, ìmọ̀ mẹ́ran láàyè, wọ́n ń pè ní ọ̀dà mẹ́kùn láàyè. Yọ lọ gọ sórí igi lókè, igi ńlá, yọ gọ sórí igi lókè. Ọ wá ní àwọn kan, àwọn ńlá ni okùn ẹ̀ yí débi wípé ṣé ẹ mọ̀ pé báwọn ẹranko bá ti rìn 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 rìn, tí wọ́n bá sún wọn, tí wọ́n bá fẹ́ sinmi díẹ̀, tí wọ́n bá dégi ìdí igi ńlá, wọ́n fẹ́ jókòó kí wọ́n sinmi. Ibi tí wọ́n bá ti ń sinmi yàn da àwọn wàràràràrà. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé ẹranko gọ̀? Bí kìnìún ṣe ń yí, kàkà kí ọwọ́ náà bí ó ṣe jáde, bí tó ṣe ń yí àwọn mọ́ra rẹ̀, àwọn mú mọ́lẹ̀. Ọdẹ bá lọlé, ọlọ pé àwọn èèyàn wa wípé kó wọn lọ pa àwọn èèyàn ẹkùn, kìnìún sọ̀rọ̀ kojú. Ọwọ́ wà níbi tó ti yí òyìnkí tí àwọn ti mú mọ́lẹ̀, ó kú bí ó ṣe bọ́ kúrò nínú àwọn. Eku jò ní ìbá dé, eku burúkú tá a wí, eyín méjì ní ń bẹ níwájú ẹnu rẹ̀, méjì ń bẹ nsàlẹ̀ rẹ̀, méjèèjì tá a wí bíi sísọ́ọ̀sì. Lọ́ba ní kìnìún kí ló dé? Ó ní àwọn ló mú un, ó kú bóun ó ṣe bọ́ báyìí. Ó ní ìrànlọ́wọ́ tó ń ké, tó ń pinnu rẹ̀, tó ń promise rẹ̀ ń jọ́sìn. Ó ní àsìkò ẹ̀ tó báyìí, ó lóun ràn ọ́ lọ́wọ́. Kìnìún tó wò ó tó rẹ̀ pé ìwọ lọ́ọ́ ràn lọ́wọ́. Bó ṣe wíńdò ní ìnáànú tí kìnìún bínú sọnù gbẹgbẹ dáradára rẹ lọ, ọ̀n kàǹpé kó òun má bàa pa ọ́ ni ó kúkú tó òun jẹ tẹ́lẹ̀ lọ́ba sọnù. Dídé tó dé tó ní ọ̀yá wàá ràn lọ́wọ́, wàá ràn lọ́wọ́, ìrànlọ́wọ́ tó bá lè ṣe máa wá ṣe. Ó gbé eyín àkọ́kọ́, ó gbé eyín lé ibi àwọn, ó di kéré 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 níta wí pẹ́, ó gé òwú kìíní, ó dí àwọn kejì, ó gé kẹta. Nígbà tó gba déédéé orí ẹkùn, ó ní kábíyèsí, ẹ máa jáde mọ́. Eré ni àwàdà ni. Ẹkùn náà bá jáde, gbogbo tó ti kọ́ ilé ìkànnà kankan, eku tó bá gbé yín sí, ó tún gé gbogbo ẹ̀. Ẹ wo eyín ẹkùn, ẹ wo eyín kìnìún bó ṣe lágbára tó, orí fi gé àwọn yìí. Eyín eku tó dàbí sísọ́ọ̀sì tó bá gbé ilé nǹkan báyìí kẹ́lẹ́rẹ́rẹ́ yóò gé ni. Eyín burúkú tẹ́ fi máa ba dọ́kúmẹ́ǹtì jẹ́nu ilé ní kìnìún bá bọ́ọ̀lẹ̀ lónìí. Ìbọn Ọlọ́run bẹ̀ yàn ọmọ ẹnìkan kan ọmọ ṣe é fojú di láyé o, àṣẹ wọ lọ́ wàá yọ̀ òun kò nù ẹ̀. Bó ṣe lọ ọ̀nà tiẹ̀ tẹ́kù náà bọ́nà tiẹ̀ lọ. Dídé táwọn ará àbáwòdè wọ́n dé tìbọn tìbọn, tọfà tọfà tí gbogbo ẹ̀. Nígbà wọ́n débẹ̀, wọ́n rí wípé ẹ ah, wọ́n ní kìnìún ó ti àfìgbà tó já àwọn yìí láì mọ̀ pé eku kan lọ́ba gé e. Gbogbo ẹ tó wà nípò agbára lé ní ẹ má sí lò.
Ní o, gbogbo ẹni tó wà nípò agbára lénìí, ẹ má sí lò. Ẹ wo, oríṣiríṣi nǹkan ló ṣe ń ṣẹlẹ̀ ní ayé òde òní. A lot of people just want to, because they have power, they know people, they just want to oppress a lot of people as out there.
But ẹ mọ̀ wípé agbára yẹn ó máa kúrò lọ́wọ́ yín ní ọjọ́ kan bẹ́ẹ̀ bá ṣọ́ra. It is well o. And looking at this politics in Nigeria, I believe that the game is already changing and we all are seeing it. Ó ti ń change, nǹkan ti ń yàtọ̀ ju bí tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ. Ó ti ń yàtọ̀. Tá a bá kàn fẹ́ parọ́ fúnra wa lókù. Things are changing now, kì í ṣe bíi ti tẹ́lẹ̀tẹ́lẹ̀ mọ́. Ẹ bó rò pé bóyá o mọ̀yàn, o lágbára, o lè ṣe kinní kan, o ṣe ẹ Ọ̀yọ́ ló wà yẹn. Agbára tó ní, àpò ẹni, àpò ẹlẹ́yin ló ń wà. Because people, àwọn èèyàn ti sọjí, orí àwọn èèyàn ti pé, àwọn èèyàn ti mọ bó ṣe ń lọ nígboro ayé. So it's just left for you to just calm down, má ṣe ju agbára rẹ lọ, because orí àwọn èèyàn ti ṣíṣá. That's all me I can say. And this is just a good message tí Baba Kọ́lá Olóòtú sọ ń bẹ̀ yẹn, and I will buttress on that one wípé if you feel that you have power, ọmọ èèyàn o lè ṣe kinní kan, so you now feel you can oppress people, don't forget that your children, your family members are not protected by the power or whatever you have. O lè ní agbára yẹn lọ́wọ́, kó sọ pé yes, wàá fi protect ara ẹ. O lè sọ pé wàá protect àwọn family ẹ náà, but let me tell you, ojú rẹ ò lè sí bí gbogbo. Àìmọye cases tó ti ṣẹlẹ̀. So it's just better for you, for us to just calm down, no matter the position we find ourselves. O jẹ́ ọ̀gá ilé iṣẹ́ ni, o rò pé o lè máa oppress àwọn ọmọ rẹ tó gbà sí iṣẹ́, àbí bóyá wọ́n fi ẹ́ sípò kan ní organization kan, wherever where you are, you now feel you can oppress people. O jọ́kùnrin, òun oppress àwọn obìnrin, òun béèrè ìgbé kan kan bẹ́ẹ̀ sùn kó o tó lè ṣe nǹkan fún wọn, òun sọ àwọn ọ̀rọ̀. O jẹ́ ṣọ́ra, o ò lè position yẹn, o ò lè wà níbẹ̀ títí ayérayé o. Ẹnìkan ló wà níbẹ̀ kí wọ́n tó débẹ̀. So àbúrò wá da wá sọ̀rọ̀ ẹ di whatever you want to call yourself. It is well o. Mo rò pé ti share opinion yín lábala àríwísí lórí nǹkan tẹ́yìn rò lórí ọ̀rọ̀ yìí. Rí lá máa rí o, àní rí ìbànújẹ́ láṣẹ Èdùmàrè.